Jọgbọ́ àwọn ọ̀rọ̀ tó ń lọ láti iléeṣẹ́ rédíò Adámímógó 105.1 FM láyé ń gbọ́ ìròyìn ojúlówó tí kò lẹ́jà ń bá kan, ìròyìn láti ilẹ̀ yìí títí lọ́dọ́kẹ́ òkun. Ẹ wá nǹkan fìdílé kájọ gbọ́. Délé Dára 105.1 FM, ìròyìn dé, Adámímógó, àsìkò ìròyìn tó.
Adámimógo, Adámimógo, ìròyìn àsìkò tó jálé jáko, Adámimógo lẹ ó ti gbọ́. Adámimógo, Adámimógo, ìròyìn àsìkò tó jálé jáko, Adámimógo lẹ ó ti gbọ́. Adámimógo lẹ ó ti gbọ́. Adámimógo lẹ ó ti gbọ́.
Ọ̀rọ̀ pọ̀ Tá ò ká mọ́ kíra wa kú ojúmọ́, kú ojúmọ́, kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì aládùn alálùbáríkà ológo ìbánfẹ́ de ìkànnì Adámimógo 105.1 FM tá a kalẹ̀ sí òkè téńté ní òkè ṣùbàndínù ní mọ̀kànlá ńlẹ̀ Ìbàdàn tíátíá ní àyín ńbọ̀ ní àjíire bí àmọ̀túkọ̀ àmójúbà ọjọ́ Ẹtì tòní ọlágbára Ọlọ́run gbogbo tó dàbí ẹtì láyé tèmi tẹ̀yìn lọ́lọ́run bọ́ bá ń taari dànù.
nínú ìwé kọ́bọ̀.
Bá a tún ti wá ń jáde lọ lónìí tó jẹ́ wípé oníkálukú wa à ń wá bí yóò ti dá a lọ fún wa, Ọlọ́run ọba yóò ràn wá lọ́wọ́, bàbá tí ń lù ú yóò mọ̀ ọdún láṣẹ Elédùà fún gbogbo àwọn tó jẹ́ wípé iṣẹ́ oṣù lẹ́yìn ṣe, pàápàá jùlọ àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n ní tó àti wọn weekend báyìí o. Èyí túmọ̀ sí pé tó bá ti dìrọ̀lẹ́ òní, ẹ̀yìn àtàwọn mọ̀lẹ́bí yín lẹ́jọ́ wà títí di ọjọ́ Sunday tó ti di Monday tẹ́tún bẹ̀rẹ̀ iṣẹ́. Mọ́ gbàgbé wípé bẹ́ẹ̀ tí ń lọ lébà ẹ̀jẹ̀ ara tẹ̀ ẹ́ jẹ́jẹ́, ẹ mọ́ fi tipátipá wakọ̀ pé dandan dandan jẹ́ tètè délé, jẹ́ tètè délé, lágbára Ọlọ́run ní gbókù yín délé o. Ẹ jẹ́ ká tẹ̀ ẹ́ jẹ́jẹ́. Ìkànnì Adámimógo ló ní ká mọ́ sọ fún yín báwọn. Bá tuntun dé lórọ̀ tòní, tá mọ́ fún yín níròyìn ọ̀hún tá mọ́ jẹ́ ilẹ̀ gbìgbìgbì bí àpò ẹwà bí àpò rẹsì látútù kò dé lónìí lóníràbájì gan gẹ́gẹ́ bá a ti mọ̀ ń ṣe nínú ìwé ìròyìn Punch. Àkó àwọn ìròyìn tó pọ̀ wá, Vanguard ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, The Nation, Daily Post, Daily Trust, Tribune, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ fún ìgbádùn tẹ̀yìn náà nẹ́fẹ̀yìn tí bí kàlẹ́ndà kẹmọ jẹmọ láìbí tí ń gbóná fẹlifẹli lórọ̀ tó ní ẹ̀pàrà lẹ́kejì káwọn náà darapọ̀ mọ́ wa lójú òpó Facebook àti wà ń bẹ̀ tí bá ti tẹ Adámimógo 105.1 FM kétékété báyìí, òun náà lẹ́mọ̀ gbọ́ wa tẹ́tù mọ́ wò wá káàkiri gbogbo àgbáńlá ayé ni wọ́n ti ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ bá ti ń sọ̀rọ̀ yìí. Gbogbo bí tẹ́ bá ti gbójú sókè, tẹ́ bá ti rófurufú, kẹ́ ti mọ̀ pé Adámimógo débẹ̀. Tẹ́ bá ti lọ sójú òpó Radio Garden wa, kẹ́ tẹ Adámimógo 105.1 FM, ẹ bá wa ń bẹ̀. Tó bá jẹ́ lórí app wa náà ni Adámimógo 105.1 FM, bẹ́ẹ̀ náà lẹ́tùmọ̀ gbọ́ wa. Adéṣọlá Isaiah Samuel òun lèmi jẹ́. Ẹ mọ̀ pé àjòjì ẹyẹ ni yóò sọ wípé òun fẹ́ fapá kan fún èmi ò tí ì ríru rẹ̀ rí. Àwa sì rèé, àwa ń ṣe bó ti yá ṣe, à ń rọ̀ bí òwe náà ni àtẹ̀mí àtẹnìkejì mi, nítorí pé ẹyẹ kan ò lè, igi kan ò lè dágbó ṣe, bẹ́ẹ̀ sì rèé ẹyẹ kan ò lè fapá kan fò. Ó yá, Apá kejì mi, dákúndá ọkọ rẹ fáwọn aráalé.
Ẹ mọ̀ Kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ̀ ní gbogbo ibi tí ẹ ti ń láǹfààní láti mọ gbọ́ wa lóòrọ̀ tòní. Àjíire bí ọ̀dẹ̀ òdùn bí ẹ òní sí ṣọjọ́ Jímọ̀. Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam tá a mọ̀ gbìyànjú láti lọ pe Ọlọ́run ọba wa lékè ọlá, gbogbo ètò àdúrà wa, gbogbo ẹ̀bẹ̀ àdúrà wa eléyìí tá a bá ti ń bẹ lọ́n fún náà, lọ́ba mi Èdùmàrè yóò mọ̀ bá wa dáhùn, yóò sì mọ̀ fi àṣẹ sí i. Ẹ sì mọ̀ wá bá a ṣe ń ṣe wípé àwọn oníṣẹ́ méjì bí kò ṣe ká jí ká wá ṣe kíni, ká wá ka ìròsí yín létí, kẹ́yìn ó sì farabalẹ̀ jókòó kẹ́ ẹ mọ̀ jẹ ìgbádùn ìròyìn ọ̀hún. Orúkọ mi ò yí padà, Adénìkẹ́ ọmọ bàbá Àjídé náà lórúkọ tí èmi ń jẹ́ o.
Tó gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé kókó kókó lákọ̀ọ́kọ́ múná, ká mọ̀ mú àwọn kókó ọ̀hún. Nígbà tá a bá ti mú kókó ìtàn láṣẹ wá wọnú kòńkòndùn ìròyìn náà. Ní báyìí, kémi ó kọ́kọ́ láti ọ̀dọ̀ tèmi ní àyìn o. Gẹ́gẹ́ bó ti mọ̀, Ọ̀lànìkẹ́, gbogbo ohun tá à ń sọ yìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí gbogbo nǹkan yóò ti dùn gbọ́ngbọ́n fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà, a mọ̀ lè ṣe láì sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ètò ìdìbò. Òun ló fà á báyìí tí ilé aṣòfin àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ní ṣẹ́rí gbogbo àwọn àbá léyìí tí ó jẹ́ ti ètò ìdìbò, gbogbo ẹ̀ pátápátá, ẹ̀mọ̀ pọ́ dàbẹ́ ni pé wà ní kélekèle. A fẹ́ kó gbogbo ẹ̀ jọpọ̀ ní ọjọ́ Ajé léyìí tó ń bọ̀ yìí, tó sì jẹ́ wípé a mọ̀ yanjú gbogbo ẹ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ǹjẹ́ kí ni ipa tí eléyìí yóò kó? Ẹja onúwèé ìròyìn Punch kà fún yín lẹ́kùnrẹ́rẹ́.
Nígbà tẹ́mi náà wọnú ìwé ìròyìn The Nation lápá àtọ̀dọ̀ mi ń bìbà yìí, kókó ìròyìn eléyìí ló ń sọ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà rèé ò níbi tí ó gbé ń gbóríyìn fún iléeṣẹ́ ìfowópamọ́ báǹkì eléyìí tí ó ń rí sí ètò ìdàgbàsókè ọrọ̀ ajé ìyún BOI lórí àkọsílẹ̀ owó yíya tó tó 336 billion ní ọdún 2025 tí ó kọjá yìí. Ẹ wò, ẹ mọ̀ láǹfààní àti gbọ́ nígbà tá a bá tara bọ ìròyìn sánsan.
Lórí ọ̀rọ̀ 2027 náà mọ̀rẹ́ o, lórí ohun tó ní í ṣe pẹ̀lú ètò ìdìbò, àmọ́ ó tún ní í ṣe pẹ̀lú ètò òṣùnà níbi tí wọ́n náà lọ. Àjọ elétò ìdìbò ilẹ̀ yìí náà ní ẹ wò ó, tẹ́ bá fẹ́ kí kinní ó dùn gbọ́ngbọ́n, tẹ́ fẹ́ kí kinní ó lọ bó ti yóò lọ o, tẹ́ bá fẹ́ kó ṣe kó rí bó ti yóò rí, a gbọ́dọ̀ ṣe bó ti yá ṣe. Nítorí bẹ́ẹ̀, a nílò owó tí ó tó tírílíọ̀nù 1 náírà fún ètò ìdìbò ọdún 2027. Níwèé ìròyìn Punch mo ti rí yín bákan náà, ìfòyín lẹ́kùnrẹ́rẹ́ láìpẹ́.
Aya ààrẹ orílẹ̀-èdè yìí, iyún Ìyáàfin Olúrẹ̀mí Tinubu náà rèé ò níbi tí ó gbé ń rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fi ìmọ̀ ṣọ̀kan fún ìtẹ̀síwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ó níṣẹ́ mọ̀ wípé tá a bá fi ọwọ́ wẹwọ́, òun náà ló máa ń ṣe kíni, ló máa ń jẹ́ kí ọwọ́ mọ́ dáadáa. Ẹ wò ó, ẹ mọ̀ ríkà nígbà tí ẹ mọ̀ gbọ́ nígbà tá a bá tara bọ inú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún.
Tó lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú ní ọ̀rọ̀ àmọ́jọ lọ wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí, gẹ́gẹ́ bí ti mọ̀ pé ọ̀rọ̀ tó bá ti ní ṣe pẹ̀lú ètò ìdìbò, ó fara pẹ́ ọ̀rọ̀ òṣèlú náà ni o. Ọ̀rọ̀ ló mọ̀ tún ṣe bí ọ̀rọ̀ báyìí o, lórí bí wọ́n ti ní bí wọ́n ti fi páńpẹ́ òfin gbé El-Rufai ló ti ń fọ onírúurú ọ̀rọ̀. Báwọn kan ti ní bẹ́ẹ̀ ló ti yọrí bẹ́ẹ̀, làwọn kan ní kò yọrí bẹ́ẹ̀. Ǹjẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tiẹ̀ sì bọ̀wọ̀ fún òfin bíi? Ǹjẹ́ àṣì ń lo ìjọba àwa ara wa ń tòótọ́ bíi? Báwo ni àwọn kìíní ìṣerí? Onírúurú ọ̀rọ̀ ló mọ̀ ń jẹyọ lápá bínú ìwé ìròyìn Punch o. Àmọ́ àwọn eléyìí tó ṣe kókó ń bẹ̀, á fún yín lẹ́kùnrẹ́rẹ́ rẹ̀ nígbà tá a bá padà dé.
Ẹ yéé fi owó orílẹ̀-èdè wa ṣohun tí ò tọ́ o. Tí ẹ kò bá rí ohun tẹ́ ò fi ṣe àyẹ́sí tàbí ayẹyẹ ọjọ́ ìbí, yálà ẹ fẹ́ ṣe ayẹyẹ ọjọ́ ìbí, ẹ fẹ́ ṣe àwọn ohun tí ẹ fẹ́ fi múnú àwọn ẹbí yín dùn, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà ló kúkú ń ṣe ìkìlọ̀ yìí fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ owó níná àti lílò ṣáájú ayẹyẹ ọjọ́ àyájọ́ olólùfẹ́ tí ń bọ̀ lọ́nà. Wọ́n ní owó orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ tó yẹ ká máa bọ̀wọ̀ fún, kì í ṣe ká máa fi ṣe ohun tí ò tọ́ àbí ohun tí ò bójúmu. Ẹ wò, ẹ mọ̀ rí gbọ́ nígbà tí a bá wọ inú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún.
Ẹ wo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gómìnà tíátíá ní ìpínlẹ̀ yìí, òun náà mọ̀rẹ́ o. Àtíkù àti Fáyọ̀ṣe náà ni wọ́n ti ń tàkù ọ̀rọ̀ síra wọn, tán yìnbọn ọ̀rọ̀ síra wọn o, tí wọ́n sì ní bó bá mọ tó fẹ́ wí ojé ya gbẹ́nudákẹ́. Ọ̀rọ̀ rèé tó ń ta kùlàkùlà láàrin àwọn olóṣèlú méjèèjì yìí lórí kíni o, lórí bí Mákindé bí ó ti lọ ṣe ẹ̀lẹ́bẹ̀hùn ní Mìnà. Kí sì ní tán sọ ń bẹ̀? Àwọn ni wọn tí ìṣàlàyé ohun tán sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n nìkan ni ń tú àṣírí gbogbo ọ̀rọ̀ tán sọ ń bẹ̀ pátápátá. Ṣé rí Mákindé tẹ́ ń rí un, kìí ṣe yàn re, ẹ kàn rò pé yàn re, èmi kọ́ ọmọ wí bẹ́ẹ̀ o. Fáyọ̀ṣe ló ń fi léde bẹ́ẹ̀, Àtíkù sì ń dá a padà fún Fáyọ̀ṣe. Ọ̀rọ̀ rèé nínú ìwé ìròyìn Punch, tàbádébẹ̀ ń fún yín lẹ́kùnrẹ́rẹ́.
Àjọ tí ó ń rí sí ètò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà, iyún INEC mà náà ni wọ́n ṣàlàyé o wípé awuyewuye lórí wípé àwọn ọmọdé tí ò tó dìbò ń forúkọ sílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní ìròyìn náà jẹ́ irọ́, òtúbáńtẹ́rọ́ lásán gbà ní tí kò sì sí òtítọ́ kan níbẹ̀ bí ti ń wò mọ́. Wọ́n ní wọ́n kàn fẹ́ ṣì àwọn ènìyàn lọ́nà ni ò, nítorí pé kò sí ní tó jọ́ o páwọn ọmọ tí wọn ò tí ì tó dìbò pé wọ́n forúkọ sílẹ̀ fún ètò ìdìbò eléyìí tí ń bọ̀ lọ́nà.
Ẹ wo, ẹ ò láǹfààní àti mọ̀ gbọ́ nígbà tá a bá wọnú kúnkùndùn ròyìn ọ̀hún.
Tó lórí ọ̀rọ̀ tó sì ní í ṣe pẹ̀lú òṣèlú náà rèé o. Nínú ìwé ìròyìn Punch mo ti mẹ́lẹ̀ bákan náà ẹ̀wẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, bẹ́ẹ̀ ò bá gbàgbé òjé, wípé ọ̀rọ̀ kan ṣe bí ọ̀rọ̀ nílẹ̀ Ìbàdàn tí wọ́n ti ń lẹ̀ yìí ní ọdún tí ó kọjá, wípé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ọ̀pọ̀ àwọn fẹ́ ṣe ìpàdé àwọn léyìí tó dàbí ìpàgọ́ lọ́dọọdún, àmọ́ tí àwọn kan kọ̀yìn sí tán ní kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n parí ìpàdé ọ̀hún tán, ẹ rántí wípé ọ̀rọ̀ tún jáde ní ilé ẹjọ́ kó tó di pé wọ́n ṣèpàdé, àti lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìpàdé tán, ní báyìí wọ́n ti gba ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ, tó sì jẹ́ pé ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn lánàá òde yìí ni ìròyìn ọ̀hún jáde ní fẹlifẹli wípé ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ti yí ìdájọ́ àná padà lórí ìpàgọ́ tó wáyé tó jẹ́ ti ẹgbẹ́ PDP ní ilẹ̀ Ìbàdàn. Kí wàá lóhun tí ilé ẹjọ́ yìí wá sọ? Kí ni ìdájọ́ tuntun yìí? Ẹ̀já wọnú ìwé ìròyìn ká fún yín lẹ́kùnrẹ́rẹ́.
Lápá abẹ náà, èmi náà wà lórí ọ̀rọ̀ ètò ọ̀rọ̀ òṣèlú. Ẹgbẹ́ APC yan ẹgbẹ́ onígbàálẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun náà ni wọ́n fẹ̀sùn kan gómìnà Adémọ́lá Adélékè pọ́ńdà ọwọ́rú lórí iṣẹ́ ìdàgbàsókè o, pàápàá jùlọ lórí àti yí pápá ibùdó ọkọ̀ òfurufú padà bọ̀ sípò. Ẹ mọ̀ láǹfààní àti gbọ́ ìròyìn ọ̀hún nígbà tá a bá tara bọ̀ lóníràbájì gan.
Tó eléyìí bákan náà ẹ̀wẹ̀, ó mọ̀ ní ṣe pẹ̀lú ìgbáyégbádùn wa. Ọmọ tí ń lọ kúrò wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí lórí ọ̀rọ̀ òṣèlú, mo ń bọ́ sínú ìgbáyégbádùn àwọn aráàlú. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọbásanjọ́, olùmọ̀bẹ́nu àtẹ́lu òfin kan tó wáyé lọ́dún 1979. Ó ní ìbámu rí báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí ká ní wípé lọ́dún 1979 wọn ò gbé ìgbésẹ̀ kan ni. Kí ni ìgbésẹ̀ ọ̀hún? Wọ́n ní wọ́n ṣe ìdálọ́wọ́kọ́ fún wípé ká máa kó ìrẹsì wọlé láti ilẹ̀ òkèèrè wọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ó náà ṣe ìdálọ́wọ́kọ́ fún tẹ́lẹ̀. Ó ní àmọ́ lọ́dún 1979 náà tún wá ní ẹjẹ́ gbẹ́sẹ̀ lórí ìdálọ́wọ́kọ́ tá a ṣe yìí, nítorí pé kí ni àwọn ìjọba ológun ti ń kára ńlẹ̀ ńgbà náà lọ́hùn níjọba alágbádá fi gba ìjọba, tí wọ́n sì ní ara nǹkan tí yóò mú ara dẹ ìlú tínú wọn ò fi dùn ní pé ẹ jẹ́ ká ṣí ẹnu ìloro kí wọ́n lè mọ kó ìrẹsì wọlé. Wọ́n ní ìjẹ́ ẹjẹ́ mọ̀ wípé òun ló jẹ́ kí ìpadà sẹ́yìn àti àjórẹ̀yìn kó bá ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà láti ọdún 1979 títí di àkókò yìí. Ẹni tó fìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí, Olúṣẹ́gun Ọbásanjọ́, ló ń ṣàlàyé ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àlàyé ló ṣe o nínú ọ̀rọ̀ tó sọ ní àná. Ẹ̀já wọnú ìwé ìròyìn ká fún yín lẹ́kùnrẹ́rẹ́ rẹ̀.
Lápá ohun ìrọ̀rùn àti ìgbáyégbádùn náà lèmi náà wà o, torí tí ó bá dáa tán bá ṣe é tó dáa, yóò rọ àwọn aráàlú lọ́rùn náà ni. Mínísítà fún olúùlú ìjọba àpapọ̀ iyún Nyesom Wike náà ló ń ṣe lálàyé wípé àwa máa ń dúró de kí àjọ ìgbìmọ̀ aláṣẹ àpapọ̀ kí wọ́n fi òǹtẹ̀ lu àwọn ibùdó àti ibùsọ̀ ọkọ̀ wíwọ̀ kí iṣẹ́ tó bẹ̀rẹ̀ ní pẹrẹu ni o.
Tó lórí ọ̀rọ̀ tó sì ní ṣe pẹ̀lú ìgbáyégbádùn àwọn aráàlú ní Àtíkù Abubakar mọ̀ sọ̀rọ̀. Ó ní ẹ̀ mo dẹ̀ ṣe ń wo kínní, gbogbo nǹkan yóò tó kún mú bí ìdodo ẹ̀fọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, kódà ilẹ̀ yìí, ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin ni. Gbogbo wa pátápátá báyìí á tó mọ jẹmú láàrẹ̀. Kí sì nìdí tó fi sọ bẹ́ẹ̀? Ẹja ọ̀nà ìwé ìròyìn Daily Post ka igbó àlàyé tí bàbá ṣe lápá abẹ́ wọn.
Lápá abẹ náà, mo mọ̀ tún padà síbi ọ̀rọ̀ òṣèlú o, níbi tí ìjọba ìpínlẹ̀ Kánò náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé àwa kò máa kọ ìwé kankan sí ìjọba àpapọ̀ o láti dènà wíwọlé Kwankwaso. Kí ló wá kàn wá táwa fi wá máa kọ ìwé kan sí ìjọba àpapọ̀ láti dènà láti jẹ́ kéèyàn kan wọlé tàbí kéèyàn kan mọ́ wọlé? Àwa ò sí nídìí irú ìwà àbàjẹ́ àbí irú ìwà ọ̀tẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ wò, ẹ́ láǹfààní àti gbọ́ nígbà tá a bá tara bọ ìròyìn ọ̀hún tán.
Tó eléyìí tèmi ò fi ṣe àkótán kókó tí ń bẹ lọ́wọ́ tèmi nítorí ìjọba àkókò náà, nítorí ìròyìn pọ̀ gidi gan ni. Nínú ìwé ìròyìn Daily Post, ó náà mọ̀rẹ́ o, gẹ́gẹ́ bí mo ti sọ̀rọ̀ lórí ìgbáyégbádùn àwọn aráàlú lẹ́ẹ̀kan, ní nǹkan bí ọdún 3 sẹ́yìn ní ààrẹ àná, ìyẹn olóògbé Buhari, ń lọ ṣíṣọ lójú òpópónà márosẹ̀ kan léyìí tó lọ láti Nasarawa lọ sí Òwètò lọ sí Òtúpò, tó sì jẹ́ pé wọ́n ná bíi bílíọ̀nù 38 náírà lórí òpópónà ọ̀hún. Wọ́n ní ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ báyìí wípé ní àná òde yìí, òpópónà yìí tá à ń sọ yìí, ó mọ̀ ti dàwó, tó jẹ́ pé ọkọ̀ gan kò ráyè gbabẹ̀, àwọn ẹlẹ́sẹ̀ gan ṣe ni wọ́n ń tiraka kó tó di pé wọ́n gbabẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló wá jáde nínú ìwé ìròyìn Daily Post nítorí owó tí wọ́n ná lé lórí. Ẹ jẹ́ wọnú ìwé ìròyìn Daily Post kí n fún yín lẹ́kùnrẹ́rẹ́.
Èmi náà ṣe bẹ́ẹ̀ wọnú ìwé ìròyìn The Nation eléyìí tí mo fẹ́ fi ṣe àṣekágbá àkókò ìwé ìròyìn tèmi ní bíbá yìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ti wà ní bíbá yìí, tí ìpínlẹ̀ wa níbí, ìyún gómìnà Ṣèyí Mákindé náà ló ti ṣèlérí tí wọ́n sì jẹ́jẹ́ láti rí i pé òfin tó múnádóko wà lórí ìwà ipá lórí bíbá ọmọbìnrin àti ọmọdé lò pọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Tó àwọn yàtọ̀ àwọn kókó mi ládìjọ fún ìgbádùn yín gbẹ̀ṣẹ̀ ní kẹrà mọ́ jẹ́ ìgbádùn yẹn bá ti ń jù fún yín báyìí, kẹsì mọ́ hàn pọ̀kànpọ̀kàn. Ká lọ sókè lọ́hùn, ká lọ sẹ́mi mú tábà padà dé, ká mọ̀ wọnú ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀rọ̀ pọ̀
nínú ìwé kọ́bọ̀.
Ọ̀rọ̀ pọ̀ Kódà àwa náà fúnra wa ní láti lọ sí ojú òpó Facebook ká mọ pín n ta fẹ́ kẹ́ ẹ ṣe.
nínú ìwé kọ́bọ̀.
Àwa náà ti ń ṣe ń bí o. Ẹ dákun, lọ sójú òpó Facebook kẹ́ ẹ pín, kẹ́ ẹ fi ìfẹ́ hàn sí wa nípa kẹ́ ẹ share fún gbogbo àwọn olólùfẹ́ Ẹ dákun, ẹ bá wa fọ́n ká, torí igi kò lè dágbó ṣe láìsí ẹ̀yin, kò sí àwọ̀.
Ẹ mọ̀ bá wa fọ́n ká.
Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ kẹ́ bá wa pín, nítorí tó bá ti lọ fà báwọn gbogbo àwọn èèyàn náà wọ́n lè ní àǹfààní láti mọ gbọ́ròyìn ọ̀hún bó ti ń gbóná fẹlifẹli láti bí. Ní báyìí, ká mọ wọnú ìròyìn ọ̀hún ló ní ràbájì gan náà ní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé àwọn kókó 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 tá a mú wálẹ̀ kan kì í ṣe pé a fẹ́ fi pọ́n yín lẹ́nu wò lálásàn, àwọn mọ̀ fún yín ní ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́ ni. Kí n kọ́ mu báyìí nínú ìwé ìròyìn Punch o. Gẹ́gẹ́ bí mo ti fẹ́ sọ̀rọ̀ lórí ohun tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò ọdún 2027, ìyẹn ọdún tó ń bọ̀ yìí, kódà ó kúnnú ìwé ìròyìn kẹ̀kẹ́ ni. Ilé aṣòfin àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni wọ́n mọ̀ ti fi ọ̀rọ̀ léde wípé gbogbo àwọn àbá tó ní ṣe pẹ̀lú àtúntò fún ìwé òfin tí ó so mọ́ ètò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn fẹ́ kó gbogbo ẹ̀ papọ̀ ká lè mọ tá a fẹ́ ṣe gangan, ká tètè mọ ibi tí ó kù díẹ̀ káàtó sí, ká sì mọ àwọn ojútùú tá a ṣe. Àwọn ìgbìmọ̀ ilé ní ilé aṣòfin àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ní onírúurú àwọn ọ̀rọ̀ ló ti jẹyọ lórí ìgbésẹ̀ tí wọ́n ti gbé fún àtúntò owó fún àtúntò lórí ìwé tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn òfin tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe ni. Gẹ́gẹ́ bí àwọn ibì kọ̀ọ̀kan wà táwọn kan ní àwọn ò fẹ́ kó rí bẹ́ẹ̀, eléyìí kú díẹ̀ káàtó, làwọn kan ní báyìí gan ló ṣe yẹ kó ṣe rí. Nítorí bẹ́ẹ̀ ni wọ́n ní àkókò tó ẹja kó gbó kíní papọ̀ ká sì lè mọ ohun tí ó yẹ ká ṣe gangan. Torí bẹ́ẹ̀ wọ́n ní gbogbo àwọn tí ó jẹ́ ọmọlé aṣòfin àti ọmọlé aṣojúṣòfin ni wọ́n pàdé ní ọjọ́ ajé tó ń bọ̀ yìí o. Gẹ́gẹ́ bí wọ́n ti ní èyí ni wọ́n fi wá kó gbogbo àwọn kíní papọ̀ tí wọ́n sì tẹ́ pẹpẹ rẹ̀ báyìí sí iwájú ààrẹ Bọ́lá Tinubu láti tún gbéyẹ̀wò, kó sì bá wọn náà tún fi òǹtẹ̀ jàn lẹ́yìn ìgbà tí wọ́n bá fi òǹtẹ̀ jàn tán. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ti ń jáde ní àná òde yìí tí a sì náwó gan ní òwúrọ̀ òní bí ti ń jó lọ́wọ́ báyìí náà ní jóni lẹ́nu wípé ṣe rí gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àti ìgbìmọ̀ aṣojúṣòfin, òun ni wọ́n fún ní ọ̀sẹ̀ kan péré láti pé kí wọ́n fi lọ yanjú gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àbá fún ọ̀rọ̀ fún àtúntò ìwé òfin tó so mọ́ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ lórí bí wọ́n ti ń sọ̀rọ̀ pé ẹ jẹ́ kí a mọ̀ ṣe lóní tààràtàrà, kí gbogbo àwọn ènìyàn kí wọ́n mọ̀ rí bí ètò ìdìbò bá ṣe ń lọ, kí wọ́n sì mọ̀ ká pẹ̀lú lílo ìmọ̀ ẹ̀rọ ayé òde òní léyìí tó jẹ́ ti iná mọ̀nàmọ́ná, electronic transmission of election results inú. Wọ́n ní kí gbogbo àwọn èèyàn kí wọ́n sì mọ̀ rí bí ètò ìdìbò yìí bó bá ṣe ń lọ àti èsì rẹ̀ lọ́lọ́kan òjọ̀kan. Kò ní sí wípé ọwọ́ ń dùn mẹ́bàá ń gbé pamọ́, gbogbo apátápátá báyìí lámọ̀ rí bí ètò ìdìbò ọ̀hún ṣe ń lọ, kò sì ní sí pé wọ́n yí nǹkan kan bẹ̀, nítorí pé gbogbo àwọn èèyàn ni wọ́n mọ̀ tẹ̀lé pẹ̀lú bí wọ́n bá ṣe ń kà á. Wọ́n ní kì í sì ṣe èèyàn ní ó mọ̀ ká pé ní èjì ẹ̀ta, ó ní ẹ̀rọ ní ó kà á. Ẹ sì mọ̀ pé iṣẹ́ tí ẹ̀rọ bá ti ṣe báwọn, ó kù díẹ̀ káàtó, kì í sábà pọ̀ ńbẹ̀ tó eléyìí tí ènìyàn yóò ṣe. Wọ́n ní bẹ́ẹ̀ sì ni àwọn kan ní bẹ́ẹ̀ ni kò rí, àwọn kan ní kò lè rí bẹ́ẹ̀ fún irú orílẹ̀-èdè bíi Nàìjíríà tó jẹ́ pé ètò àwọn kan tó ní ṣe pẹ̀lú ètò ìmọ̀ ẹ̀rọ ayé òde òní wa kò tí ì dúró déédéé, kò tí ì dúró dáadáa. Nítorí bẹ́ẹ̀ kò sì bá ti fẹ́ ṣe bẹ́ẹ̀ làwọn kan ní ẹja ṣe kíní yìí ó ṣeé ṣe. Wọ́n ní nítorí bẹ́ẹ̀ àwọn ní àtúntò yìí ó ní àwọn fi fẹ́ jẹ́ kí gbogbo kùdìẹ̀kudiẹ léyìí tó wáyé lọ́dún 2023 kó dohun ìgbàgbé lọ́dún 2027, nítorí pé àwọn ò fẹ́ jẹ́ kí nǹkan kan kó tún kùnà bíi ti ọdún tó kọjá ní ọdún 2023 tí wọ́n ṣe ètò ìdìbò àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣòfin náà ni wọ́n dákẹ́ lórí ọ̀rọ̀ yìí nígbà tí wọ́n ń bi wọ́n lọ́lọ́kan òjọ̀kan, ṣùgbọ́n àwọn kan ní kọ̀rọ̀ wọ́n ní àwọn ń dúró de ìpàdé ọjọ́ ajé làwọn tó mọ tí àwọn ò ṣe gangan. Bẹ́ẹ̀ sì nígbà yìí làwọn tó yan gbogbo àwọn kù díẹ̀ káàtó tí àwọn ti ń kùn sínú lé lórí. Bẹ́ẹ̀ sì rèé, ní kété tí wọ́n bá ti lè ṣe ìpàdé tán lọ́jọ́ ajé yìí, ó náà ní gbogbo nǹkan yóò tẹ̀síwájú nípa ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwé òfin àti àtúntò rẹ̀ fún ètò ìdìbò lọ́dún 2027. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ ròyìn yìí o, ẹ̀yin náà lè mú kí ẹ kà á sọ wájú sí i, nítorí pé ó gùn gan ni. Àwọn gómìnà gómìnà kọ̀ọ̀kan náà sọ̀rọ̀ àtọ̀ sí àwọn aṣòfin léyìí tí wọ́n ra sọ̀rọ̀ ní oníbòǹkẹ́lẹ̀. Ẹ lè mú nínú ìwé ìròyìn Punch kẹ́ ẹ kà sọ wájú sí i.
Ọ̀rọ̀ pọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ló ń gbóríyìn fún báǹkì tí ó ń rí sí ètò ọrọ̀ ajé àti iléeṣẹ́ ti orílẹ̀-èdè Nàìjíríà, iyùn BOI, fún fífi gbèsè tó tó 636 bílíọ̀nù ránṣẹ́ sí àwọn iléeṣẹ́ ní ọdún 2025 tí ó kọjá yìí.
nínú ìwé kọ́bọ̀.
Ó sì ṣàpèjúwe àṣeyọrí yìí gẹ́gẹ́ bí owó ìrànwọ́ tó pọ̀ jùlọ nínú àkọsílẹ̀ ọdọọdún fún iléeṣẹ́ ìfowópamọ́ ọ̀hún.
Ààrẹ Tinubu jẹ́ kó di mímọ̀ wípé àṣeyọrí náà jẹ́ ẹ̀rí tààrà pé àwọn àtúnṣe ètò ọrọ̀ ajé tí ìjọba òun ń ṣe fún àwọn ilé ìfowópamọ́ náà ló ń wà fún ìdàgbàsókè, ó sì ń ṣí ọ̀nà ìpèsè owó sílẹ̀ fún àwọn ẹ̀ka tó ń gbé ọrọ̀ ajé ní orílẹ̀-èdè wa. Àgbékalẹ̀ kan tí olùdámọ̀ràn pàtàkì lórí ìròyìn àti ìlànà ìyún Báyọ̀ Ọ̀nànúgà ṣe ní Ọjọ́bọ̀ náà ló jẹ́ kó di mímọ̀ wípé 636 bílíọ̀nù náà ni wọ́n fi ránṣẹ́ sí àwọn iléeṣẹ́ tó ju 7,000 lọ ní gbogbo orílẹ̀-èdè. Àtúnyẹ̀wò ìnáwó náà fi hàn wípé bílíọ̀nù 242 lọ sí àwọn iléeṣẹ́ àgbẹ̀, nígbà tí 100 bílíọ̀nù lọ sí àwọn ohun àmúyege orílẹ̀-èdè yìí pẹ̀lú iná mọ̀nàmọ́ná, ọkọ̀ òfurufú àti ètò ìrìnnà. Ṣíṣiṣẹ́ owó gba 79 billion, àwọn iléeṣẹ́ ìwakùsà gba 77 billion àti ṣíṣẹ́ gba 55 bílíọ̀nù. BOI tún lo 73 billion ní owó àjọpín àti ìbáṣepọ̀ fún àwọn ìjọba ìpínlẹ̀ àti àwọn alábàákẹ́gbẹ́ iléeṣẹ́ ọ̀hún. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé 636 bílíọ̀nù náà tí báǹkì iléeṣẹ́ náà ná ní ọdún 2025 yìí náà ló mú ìdàgbàsókè wá ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ìnáwó fún gbígbòòrò iṣẹ́ àgbẹ̀, ó fún iṣẹ́ òwò ní okun sí i, ó tún ṣe àtìlẹ́yìn fún ìfipamọ́ ohun àmúyege, ó sì fún ẹgbẹẹgbẹ̀rún iléeṣẹ́ lókun ní àwọn ìpínlẹ̀ wa. Wọ́n ní Nàìjíríà fẹsẹ̀ múlẹ̀ nípa rírí owó san fún gbèsè àwọn iléeṣẹ́ rẹ̀. Èyí jẹ́ àbájáde tààrà àti àtúnṣe ìgbọ́kànlé àti ìbáṣepọ̀ iléeṣẹ́ ọ̀hún eléyìí tí wọ́n gbé kalẹ̀. Èyí ló wá mú kí ààrẹ Tinubu sọ wípé ìnáwó náà tí iléeṣẹ́ ọ̀hún ṣe fi hàn gẹ́gẹ́ bí ìlànà ìkópa pẹ̀lú àwọn iléeṣẹ́ kéékèèké eléyìí tí ó gba bílíọ̀nù owó, àwọn iléeṣẹ́ kékeré eléyìí tí ó gba bílíọ̀nù 32 àti àwọn iléeṣẹ́ ńláńlá eléyìí tí ó gba bílíọ̀nù tó lé ní 375,000. Ààrẹ ní ó yẹ kí a máa gbóríyìn fún àjọ BOI ní o, nítorí pé a kò lè ṣe àkàwé àìmọye ogúnlọ́gọ̀ iṣẹ́ eléyìí tí wọ́n ti ṣe àtìlẹ́yìn fún ní orílẹ̀-èdè wa. Ó fi kún pé àwọn iléeṣẹ́ tí àwọn obìnrin ní fẹsẹ̀ múlẹ̀ nípa rírí gbèsè tí kò pọ̀ jù nípa ètò yìí, tí àwọn ọ̀dọ́ náà sì rí òbítíbitì owó gbà láti bẹ̀rẹ̀ òwò ní ṣíṣe. Ààrẹ yin àyànmọ́ BOI gẹ́gẹ́ bí àkọ́kọ́ iléeṣẹ́ ìdàgbàsókè ní orílẹ̀-èdè yìí sí ẹ̀bùn ìmúgbòòrò tí àjọ àparapọ̀ àwọn orílẹ̀-èdè àti ìdánimọ̀ rẹ̀ fún ìnáwó tó pé àti ìkópa owó wọn. Ìnáwó ìdàgbàsókè gbọ́dọ̀ dúró sẹ̀, ó sì gbọ́dọ̀ bá àwọn ohun pàtàkì orílẹ̀-èdè yìí mu. Ààrẹ Tinubu wá fìdí ìpinnu ìmúlẹ̀ láti mú kí àwọn ẹ̀rọ àtúnṣe pọ̀ sí i láti fẹsẹ̀ múlẹ̀ nípa rírí gbèsè fún àwọn iléeṣẹ́ gẹ́gẹ́ bí apá kan ìlànà láti yára ṣe ìdàgbàsókè iléeṣẹ́ àti ìdàgbàsókè ọrọ̀ ajé ní orílẹ̀-èdè yìí náà ló wá fà á tó fi gbóríyìn fún ẹgbẹ́ àjọ ìgbìmọ̀ ilé ìfowópamọ́ BOI pé iṣẹ́ takuntakun náà ni wọ́n ń ṣe láti mú ètò ọrọ̀ ajé àti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà láti mú tẹ̀síwájú nípa gbígbé òbítíbitì owó báyìí sílẹ̀ fún àwọn iléeṣẹ́ ńláńlá. Ẹ wo, ẹ̀yin náà lè tẹ̀síwájú láti ka ìròyìn síwájú sí nínú ìwé ìròyìn The Nation.
Tọ́ eléyìí tó wà lọ́wọ́ tèmi àyín lọ́rọ̀ tó sì ní ṣe pẹ̀lú ètò ìdìbò náà ni, àmọ́ ọ̀rọ̀ tí ó bá ti ní ṣe pẹ̀lú owó báyìí, ẹ mọ̀ wípé ẹ ṣe lèmi ò mọ̀ kakuri lórí rẹ̀ torí pé ó jọ wípé mo nífẹ̀ẹ́ owó díẹ̀.
Ta ni ò nífẹ̀ẹ́ owó? Ta ló ń bẹ lórílẹ̀‐èdè tí ò nífẹ̀ẹ́ owó?
Àwọn kan wà tán láwọn ò nífẹ̀ẹ́ owó.
Ó tiẹ̀ ti dáa.
Àbí?
Kí náà wá wá ṣe láyé tán bá nífẹ̀ẹ́ owó?
Tó lórí ọ̀rọ̀ owó tó ní ṣe pẹ̀lú bílíbílíbílí náà rèé, owó tó gbé owó pọ̀n, àjọ elétò ìdìbò ilẹ̀ yìí INEC lánàá òde yìí náà mọ̀ sọ fún ilé aṣòfin àpapọ̀. Wọ́n ní ẹ̀ wò ó, ẹja ṣe bó ti yẹ ó ṣe, bó ti yẹ ká ṣe kó lè bá rí bó ti yá rí, bó ti yẹ kí ogun nǹkan rí. Adéníkẹ́, owó tá a sì nílò ó súnmọ́ tírílíọ̀nù 1 náírà, àmọ́ ẹ jẹ́ kí n gbé e wálẹ̀ ní síbi tó wà gangan. Ó jẹ́ owó tí ó tó 804 bílíọ̀nù náírà ó dín 7 péré, ₦873.78 billion.
Kò pọ̀ rárá.
Òun la nílò láti fi ṣe ètò ìdìbò lọ́dún 2027. Kó pọ̀ o, nítorí pé n ta fẹ́ ṣe ó pọ̀ gan-an ni. Bẹ́ẹ̀ sì rèé, wọ́n ní owó kan náà wà tó jẹ́ wípé a nílò láti fi ṣe ìgbálẹ́gbẹ̀ẹ́ àti ìgbáǹdì àwọn nǹkan tó yẹ ká ti ṣe fún ọdún 2026 yìí. Owó ọ̀hún mo sì wò ó tó bóyá bíi ₦171 billion. Èyí jẹ́ 909 bílíọ̀nù náírà.
Òun nìyún eléyìí làwọn fẹ́ fi tẹ̀síwájú ṣe ìtẹ̀síwájú iṣẹ́ léyìí tí àwọn ti ń ṣe, tó jẹ́ pé owó tí wọ́n fún àwọn tẹ́lẹ̀ kò tí ì tó. Ó ní iṣẹ́ wa ti rí báwọn pé fún ìgbáradì ètò ìdìbò ọdún 2027, ìyún ọ̀tọ̀, fún ìgbàǹdì àti ìgbálẹ́gbẹ̀ẹ́ àwọn owó tá a nílò fún àwọn nǹkan tá a fẹ́ ṣe lọ́dún 2026, ìyún ọ̀tọ̀, 171 billion. Fún ètò ìdìbò ọdún 2027 láti nílò ₦873.78 billion. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Wọ́n ní ṣe wá rí àwọn owó méjèèjì yìí, òun ni pé àwọn fẹ́ jẹ́ kí ogun nǹkan kí ó dúró dáadáa ní orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ sì rèé, fáwọn nǹkan tó jẹ́ pé ó ṣẹlẹ̀ lọ́dún 2023 léyìí tó kù díẹ̀ káàtó, àwọn kò sí bí nǹkan ó ṣe dáa tó, yóò sì kubi tó ní kùdìẹ̀kudiẹ sí. A sì fẹ́ kí kùdìẹ̀kudiẹ ọ̀hún wáyé la ṣe wò pé gbogbo àwọn nǹkan tá nílò, tá nílò, tá nílò, tá nílò òun rèé o. Bẹ́ẹ̀ sì rèé, owó tá nílò náà òun ni gbogbo ètè àti dárúkọ yìí. Wọ́n ní èyí owó tí wọ́n dárúkọ yìí, ó ní a fi ṣe ìkẹ̀gbẹ́ pẹ̀lú eléyìí tí wọ́n lò lọ́dún 2023. Wọ́n ní lọ́dún 2023, iye tí wọ́n lò kò ju ₦313.4 billion lọ, àmọ́ lọ́dún 2027 báyìí, wọ́n béèrè fún 873.78 billion. Bẹ́ẹ̀ sì ni wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2027 náà ni wọ́n mọ̀ ṣe ètò ìdìbò àpapọ̀, gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn náà mọ̀ ṣe ètò ìdìbò fún ní ti ìyún ti gómìnà ní ọdún yìí. Wọ́n ní bẹ́ẹ̀ sì ni olú ìlú ilẹ̀ yìí bákan náà, àwọn náà fẹ́ mọ̀ ṣe àtúndìbò ní lọ́dọ̀ títí wọn. Alága àjọ INEC, ọ̀jọ̀gbọ́n Joash Àmúpìtàn, ló mọ̀ fi èyí léde nígbà tí ó ń tẹ́ pẹpẹ àbá fún ilé aṣòfin ní àná òde yìí. Gẹ́gẹ́ bí Àmúpìtàn ṣe ń ṣàlàyé, ó ní ṣe rí gbogbo nǹkan tí a nílò fún ètò ìdìbò lọ́dún 2027 pátápátá, títí kanra éèpìnì, títí kanra gbogbo nǹkan pátápátá ló ti wà nínú 873.78 billion, títí kanra pa afẹ́rẹ́ epo sọ́kọ̀ ni o, afẹ́ṣegbá ni, afẹ́ṣàwó ni o. Kò sí wípé ẹ tún fún wa lówó sí owó òtó, kò sí nǹkan tó ń jọmọ́ bá wọn mọ́. Bẹ́ẹ̀ sì rèé, nígbà tí wọ́n sọ̀rọ̀ ni wọ́n ní ẹni tí ó jẹ́ agbẹjọ́rò kan ní orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àwọn àgbáríjọ àwọn amòfin làwọn náà ní iṣẹ́ rí iye tẹ́lẹ̀ nílò fún ètò ìdìbò yìí, ó mọ̀ sí ní àwọn nǹkan kan tó jẹ́ wípé a ò ṣàkíyèsí ń bẹ̀, pàápàá jùlọ ìbéèrè léyìí tí àwọn agùnbánirọ̀ tí wọ́n ń béèrè lórí ètò ìdìbò tó ń bọ̀ yìí, tí wọ́n ní àwọn fẹ́ jẹ́ kí àlékún owó kí ó bá owó tí wọ́n bá fún àwọn tán bá fẹ́ ṣiṣẹ́ nígbà ètò ìdìbò. Wọ́n ní kò sì sí nínú gbogbo nǹkan tí ẹ kọ sílẹ̀ yìí o wípé ẹ fẹ́ fún àwọn agùnbánirọ̀ yìí lówó. Ṣé ẹ fẹ́ fún wọn ní, àbí kò sí nínú owó tí ẹ ti kakú, àbí bó ló ti jẹ́? Wọ́n ní gbogbo nǹkan tá a ṣáà nílò pátápátá ló ti wà nínú àwọn kinní yìí. Bẹ́ẹ̀ sì rèé, lórí ti àwọn agùnbánirọ̀, à ń bọ̀ ń bẹ̀ láìpẹ́. Yakubu náà tún wá sọ̀rọ̀ tiẹ̀, ó ní ṣẹ́rí gbogbo nǹkan tá à ń sọ yìí, ẹ má jẹ́ ká wulẹ̀ tanra wa, owó yìí kò ṣe pẹ̀kí pẹ̀lú iṣẹ́ tí àjọ elétò ìdìbò ilẹ̀ yìí tó ń ṣe o. Ó nítorí wípé lọ́pọ̀lọpọ̀ ọgbà ni àjọ INEC mọ́ sábà nídìí owó kan ní kíákíá tí wọn ò fọkàn sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ sì rèé, a gbọ́dọ̀ sọ wípé a fẹ́ lé kokokokoko mọ́ wọn wípé a mọ̀ lu ọ̀pọ̀lọpọ̀ oṣù láti mọ̀ fi ṣe ìgbéyẹ̀wò owó kan tó bá béèrè. Àìbájẹ́ bẹ́ẹ̀, wọ́n ní gbogbo nǹkan ó ṣeé ṣe kó dojúrú o fún ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tóun náà ń sọ̀rọ̀, Adams Oshiomhole, ó náà sọ tiẹ̀ o, ó ní ẹ wò, ẹ má jẹ́ kí a kàn ń pa fún àjọ INEC láti pé iye báyìí la gbọ́dọ̀ fún wọn. Ẹ jẹ́ ká wo nǹkan tí wọ́n gbé wá síwájú wa, ká sì yiri rẹ̀ wò ń tòótọ́, ṣé kíní ṣó dá ṣákáṣáká, ṣó wẹ̀, ṣó yán kànkàn, ká sì yọ̀ǹda tán bá fẹ́, torí pé tó bá ní ó kù díẹ̀ káàtó kan, á lè fà wọ́n ní bọ̀m̀bọ̀ pé ṣé bí gbogbo nǹkan tí ẹ fẹ́ la fún yín, kí ló wá dé tó tún fi kù díẹ̀ káàtó? Kó mú bàdé pé wọ́n ò nítorí owó kan tí ò sí ló fà á tí kinní kan ṣe tètè débì kan táwọn ṣe ń pín ọkọ̀ kan lò fún ìgbèríko mẹ́ta, mẹ́rin, márùn-ún. Ọ̀rọ̀ pọ̀ tí wọ́n sọ nínú ìwé kọ́bọ̀ eléyìí o, ẹ̀yin náà lè mú kẹ̀kẹ́ sọ wájú sí nínú ìwé ìròyìn Punch.
Ọ̀rọ̀ pọ̀.
Nínú ìwé kọ́bọ̀.
Aya ààrẹ ti orílẹ̀-èdè Nàìjíríà, Ìyáàfin Sẹ́nitọ́ Olúrẹ̀mí Tinubu náà ló rọ àwọn ọmọ Nàìjíríà o láti wà ní ìṣọ̀kan àti láti ní èrò kan náà fún ìtẹ̀síwájú orílẹ̀-èdè yìí. Nígbà tí ó ń sọ̀rọ̀ lọ́jọ́bọ̀ òde yìí, ó kìlọ̀ pé ilé tí ó bá pínyà kò kúkú lè dúró. Aya rẹ̀ sọ yìí di mímọ̀ nígbà tí ó ń gba ọlá ìdánilọ́lá kan níbi àpérò àti àmì ẹ̀yẹ ọdọọdún ti Leadership Annual Conference and Award ní ìlú Àbújá ní ọdún tó kọjá. Nígbà tí ó ń bá àwọn ọ̀gá àgbà àti àwọn aṣojú ìjọba sọ̀rọ̀, ó sọ wípé òun ya ọlá ìdánilọ́lá náà sí mímọ́ fún àwọn obìnrin, àwọn ọ̀dọ́ àti àwọn olórí àdúgbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sì rọ orílẹ̀-èdè náà, orílẹ̀-èdè wa náà láti bọ́ kòtò tó wà láàrin àṣà àti ẹ̀sìn kí wọ́n lè ní ọjọ́ ọ̀la tó dára àti eléyìí tó nítumọ̀. Ó tẹ̀síwájú láti sọ pé ọjọ́ ọ̀la orílẹ̀-èdè wa sinmi lórí ìfẹ́ inú wa láti ṣiṣẹ́ pọ̀ láìka ìyàtọ̀ àṣà àti ẹ̀sìn sí fún ire gbogbo àwa ènìyàn, nítorí pé ilé tí ó bá pínyà kò lè dúró. Gẹ́gẹ́ bí ó ti sọ, aya ààrẹ orílẹ̀-èdè yìí Ti gbìmọ̀ olùdarí oníwèé ìròyìn fúnni ọlá ní ìbẹ̀rẹ̀ ọdún ṣàpèjúwe ọlá náà gẹ́gẹ́ bí ìdánimọ̀ àjọpín dípò kí ó jẹ́ àṣeyọrí ara ẹni. Sẹ́nitọ́ Olúrẹ̀mí ní òun kò gbọ́ láì nìkan o. Ó sọ níbi àpéjọpọ̀ ọ̀hún tí aya ààrẹ tẹ́lẹ̀ rí wà níbẹ̀, ìyún Dame Patience Jonathan, àti igbákejì akọ̀wé àgbà àjọ àparapọ̀ àwọn orílẹ̀-èdè, Dókítà Amina Mohammed, àwọn gómìnà, àwọn aṣòfin, àwọn olórí ìbílẹ̀ àti àwọn ọ̀gá àgbà ìjọba. Ẹ wo ìròyìn ọ̀hún lọ sọ́wọ́ wájú, ó lọ sọ́wọ́ wájú sí i. Ẹ̀yin náà lè rí ìwé ìròyìn ọ̀hún, ẹ lè rí kà nínú ìwé ìròyìn Daily Post, nítorí pé afásáré dé òkè lọ́hùn náà ká lọ gbé ìpolówó ọjà wa.
Tó kásáré lọ sókè lọ́hùn, à ń bọ̀ wá láìpẹ́, ọ̀rọ̀ pọ̀.
Nínú ìwé kọ́bọ̀.
Àdámímógó, ó dùn, ó yàtọ̀, oyin mọ́mọ́.
Ẹ jẹ́ ká jọ rìnrìn àjò ẹ̀mí.
Ìrìn àjò ẹ̀mí lóṣù kẹsàn-án ọdún 2026 lọ sí ilẹ̀ mímọ́ Israel. Ìbùkún ni fún àwọn tó fojú kan ilẹ̀ mímọ́ ni. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ó yá ká pẹ̀lú wòlíì Sàmúlò alọ́rìnrìn àjò ẹ̀mí eléyìí. Kí mọ̀ wá tó lè kó sí i nípa Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run, ká tó lè fìdí ohun gbogbo tá a ti kà nínú ọ̀rọ̀ yẹn múlẹ̀. Nípa ṣíṣe àbẹ̀wò sáwọn ibi májẹ̀mú tí wòlíì yóò sì máa gbàdúrà fún wa níbẹ̀ tẹ́rì yóò máa farahàn. Gẹ́sítímánì níbi tí Jésù ti gbàdúrà, River Jordan níbi tí ọ̀run ti ṣí fún Jésù, Mount Carmel níbẹ̀ yẹn láti fún wòlíì Èlíjà ní ìṣẹ́gun lórí àwọn wòlíì Báálì. Ó tún yá lóṣù kẹsàn-án látọjọ́ Sátidé ọjọ́ 6, ọjọ́ Mọ́ndé ọjọ́ 14 la máa padà. Iléeṣẹ́ akónirìnrìn àjò lórúkọ rẹ̀ yẹn náà ló pákéjì ẹ̀. You Fit Fly, wọ́n ti ṣètò special treatment fún gbogbo arìnrìn àjò. Fẹ́kùnrẹ́rì àlàyé láti pẹ̀lú wòlíì Sàmúlò Àlọ́ Bàbá Dámimógo lọ sílẹ̀ mímọ́ Israel lóṣù kẹsàn-án. Ẹ máa pè nọ́mbà yìí: +234 703 673 9432 tàbí +234 916 128 4367. Holy pilgrimage to the land of Israel pẹ̀lú wòlíì Sàmúlò Àlọ́ Bàbá Dámimógo. Testimony má ní gbàgbé ló máa ń bí jíájọ́ rìnrìn àjò.
Ramadan, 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 Ramadan Kareem. Alawasala 105.1 Adamimogo Makola nílùú Ìbàdàn ló kí wa kú ọdún. Múmini múmínà kásìsẹ́ ládàá. Kásọ̀ nígbọ̀wọ́ ètò iye tágbára bá ká. Ìṣẹ́jú 5, 10 tàbí 15. Àpò ìṣẹ́jú wákàtí kan ìyẹn lówó tásẹ̀rẹ́. Bẹ́ẹ̀ sì fẹ́ fún wa lẹ́bùn ládàá ńlá ló bá dé. Fàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹgbẹ́ alága Ramadan. Ẹ̀lú ajá náà sì wá alájà tó lè kọ́ dé 08138935202 tàbí kẹ́pẹ́ nọ́mbà yìí 09090931616. Ọmọlàwà ló máa gbé àwọn onífẹ̀ẹ́ yìí sópin yásẹ̀ púpọ̀ ọdún láyé. Ọkọ̀ lọ́kọ̀ Ramadan, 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 Ramadan Kareem.
Èdùmàrè adúpẹ́ ṣé gan.
Hallelujah. 6 years church anniversary of Dominion Prophetic and Word Church is here again. Nínú ìjọ òtítọ́ tí Ọlọ́run ti ọwọ́ ikọ̀ rẹ̀ gbé kalẹ̀. Mímọ́níyà Ṣẹ́kọ̀bọ̀ area. Agbáàgì opposite Àmọ̀tẹ́kùn headquarter office. Old Ọ̀yọ́ Road, Ìbàdàn. Pẹ̀lú àkòrí "Grateful for his faithfulness". Ìsọjí alágbá ọlọ́jọ́ 13 fi bẹ̀rẹ̀ ìpàdé. Látọjọ́ Monday 23 February títí di Wednesday 25 February 2026. Liberty Night with Praise. Ní lọ́jọ́ Thursday 26 February. Friday 27 February. A ó tún gbogbo àyíká ilé Ọlọ́run ṣe. Ọjọ́ Saturday 28 February. Gángan ni àyájọ́ ọdún 6 tí ìjọ Dominion Prophetic and Word Church. Nígbà tí Olúwa yóò máa lo àwọn ìránṣẹ́ rẹ̀ bíi Prophet Ezekiel Ayọ̀mídé, Prophet Ọ̀dẹ́dìrán Olùsọ̀yà Táíwò, Prophet Dr. Benjamin Akàdé lórí wàásù. Àwọn olórin ẹ̀mí Nayọ̀ Flavour, Minister Olúṣọlá Endless Praise, Keyboard Prophet, Arambada Twins. Nígbà tí wòlíì tó rà ànúgbà fún ìrántí wa yìí, Prophet Victor Adẹ́nàkẹ́ JP yóò máa gba gbogbo ènìyàn lálejò lọ́jọ́ Sátidé 28 February 2026. Bàbá wòlíì, ẹ gbàdúrà fún mi: 0020702 496. Nínú ìyàjọ́dún ọdún kẹfà yìí, gbogbo ogun máa ṣẹ́, ògo máa farahàn lórúkọ Jésù.
Ọ̀sẹ̀ yìí ni Jésù máa ṣàṣepé iṣẹ́ agbára pẹ̀lú àánú tó dájú. Gbogbo ènìyàn ó yá ní Jesus City.
Gbogbo ẹ̀yà àti èdè káàkiri àgbáyé. Ó tó yá lọ́dún ìkálọ́pọ̀ àkókò eré ní CAC Grace of Mercy Priamonte. Adamimogo Jesus City. Nínú ìrìn àjò àdúrà. Ìkànnì kan lọ́dọọdún yẹn, 48 hours marathon prayer. Ọjọ́ 2 tó parí ìrìn àjò àwẹ̀ àtàdúrà 41 day. Ọjọ́ Saturday 14 àti Sunday 15 February 2026. Àánú tó ń ṣílẹ̀kùn ìrànlọ́wọ́ náà là kò rí ẹ̀. Látọjú àkọ́kọ́ ìrìn àjò yìí ní Ọlọ́run ìpè wòlíì Sáàmù Olúwalọ́ Bàbá Adámímógó ti ń pín ìyanu. Ire àǹfààní rẹ̀ fún wọn náà láti tẹ orí ilẹ̀. Májẹ̀mú yìí o. Fọ́ọ̀rọ̀ ẹ̀rí agbára ohun tí Ọlọ́run ti ṣèlérí ẹ̀. Fún Prọfẹ̀sì Sáàmù Olúwalọ́ Bàbá Adámímógó. Níbẹ̀ ni bàbá yóò ti máa pín oyin. Májẹ̀mú àdúrà ọlọ́dọọdún yẹn fún gbogbo èèyàn. Olúkúlùkù yóò mú irinṣẹ́ wọn lọ́wọ́. Ìwé ẹ̀rí tiẹ̀ tàbí international passport. Kùtùkùtù lọ́jọ́ Saturday 14. Láwọn ti wọnú àdúrà fi kànràn kan. Lábẹ́ ìpè ọ̀pọ̀rọ̀ sí Ọlọ́run àtàwọn olórin ẹ̀mí ní CAC Grace of Mercy Priamonte. Adámímógó Jesus.
City tó wà ní Ìlàmìjà Village, Lẹ́kì Expressway, Lẹ́gà. Ọ̀rọ̀ ẹ̀rí ìtọ́dún ìwọ ló máa
Àdàmímógò, ó dùn, ó yàtọ̀, Oyinmọmọ.
Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà wa. Ẹ̀yin tẹ́ wà lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ wa, àrí ọwọ́ yín o, ẹ ṣeun ṣeun gan. Mò ń tẹ̀síwájú nínú ìròyìn eléyìí tí mò ń kà lọ́lẹ́ẹ̀kan tó ra ní láti polówó ọjà ní òjẹ́ nǹkan ajá tán. Ẹ mọ̀ pé tọmọ ẹni bá dára wọn ló yẹ ká wí. Rẹ̀mí Tinubu yin ààrẹ olùdarí ìwé ìròyìn ìyún ìyáàfin Zainab Nda Isaiah fún títẹnumọ́ àti fífi àyè gba ìran ìdílé alákòóso tí ó kọ́kọ́ dá ìwé ìròyìn náà sílẹ̀, Ọ̀gbẹ́ni Sam Nda Isaiah. Ó ní mo gbàgbọ́ pé bó bá ń wò wá lónìí, inú rẹ̀ yóò dùn sí ọ fún iná ìtẹ̀síwá àjọ yìí tí ó ń jò síwájú sí i. Ó gbé oríyìn fún lórí àwọn ìwé ìròyìn náà, ó sì ní ìròyìn tí ó ń ṣíni lójú, tí ó ń fúnni ní àṣírí àti tí ó mú kí ìjọba tiwantiwa kó lágbára sí i. Ó mọrírì àwọn gómìnà láti ìpínlẹ̀ Imo, Kaduna, Nasarawa, Yobe àti Zamfara gẹ́gẹ́ bí àwọn ọ̀gá àgbà ìjọba àpapọ̀ àti àwọn olórí ìbílẹ̀. Ìyáàfin àkọ́kọ́ gbé oríyìn pàtàkì fún igbákejì akọ̀wé àgbà àjọ ìparapọ̀ àwọn orílẹ̀-èdè yìí, Dókítà Amina Mohammed, ní sísọ ọ̀rọ̀ àkọlé rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó kọjá àkókò àti ọ̀rọ̀ tó kún fún òye. Ó ní àwọn ọ̀rọ̀ rẹ̀ fúnni ní ìtọ́sọ́nà tó wúlò àti àlàyé lórí àwọn ìpinnu tí a pè wọ́n wá láti ṣe gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ó tẹ̀síwájú láti yìn fún ìfaramọ́ ìdàgbàsókè ilẹ̀ Áfíríkà. Ìyáàfin Tinubu sọ pé àyíká náà fúnni ní ààyè láti yin àwọn ènìyàn tó ṣe àrà ọ̀tọ̀ láti fi ìmọrírì hàn ní ìbẹ̀rẹ̀ ọdún. Ó ní mo ya ọlá ìdánilọ́lá náà sí mímọ́ fún àwọn ọmọ Nàìjíríà eléyìí tí wọ́n ń tẹ̀síwájú láti gbàgbọ́ nínú àánú, ìmọ̀tara ẹni nìkan àti iṣẹ́ ṣíṣe. Mo ya ọlá ìdánilọ́lá yìí sí mímọ́ fún gbogbo ọmọ orílẹ̀-èdè tí ó gbàgbọ́ pé ìmọ̀tara ẹni nìkan àti ènìyàn kì í jẹ́ kéènìyàn lè yí ayé padà ní ọ̀nà tó dáa àti sí ọ̀nà gidi. Ó sì rọ àwọn ọmọ Nàìjíríà láti ṣiṣẹ́ pọ̀ láti kọ́ orílẹ̀-èdè tí wọ́n fẹ́ àti ọjọ́ ọ̀la orílẹ̀-èdè eléyìí tí ó dára ní orílẹ̀-èdè wa yìí.
Tọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọdún 2027 lèmi mọ̀ sí ń tẹ̀ wájú báyìí Dénìkẹ́. Ọ̀rọ̀ 2027 yìí ó mọ̀ tí ń di nǹkan míì báyìí, bó jẹ́ pé òun ló fẹ́ kún àwọn ojú ìwé ìròyìn kankan. Ẹni tó ti gbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Àtíkù Abubakar lánàá ńlọmọ̀bẹ́nu àtẹ́lù ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Èkìtì tẹ́lẹ̀ rí Ayọ̀délé Fáyọ̀ṣe tí ó sọ lẹ́yìn tó tì ní gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú tí gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, wípé bí ẹnìkan tí ebi ń pa tó ń gbẹ́ngbẹ́ tó ṣàn wábì kan tí yóò sáré rún rí mọ́, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ gómìnà Ṣèyí Mákindé ṣe rí ní igbákejì ààrẹ nígbà kan rí lórílẹ̀‐èdè yìí Abubakar ní mọ̀sọ́ bẹ́ẹ̀ mọ́, irú ọ̀rọ̀ burúkú wo ló ń sọ jáde ń gbòòrò ẹnu yìí? Fáyọ̀ṣe ló mọ̀ ní gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ níbi ìpàdé tí gómìnà Ṣèyí Mákindé lọ ṣe ní Minna pẹ̀lú ẹni tó ṣùgbọ́n kan rí jẹ́ olórí ilẹ̀ yìí ní ayé ìgbà ológun, ìyẹn ọ̀gágun Ibrahim Babangida, ó ní gbogbo ẹ̀ ní tú síta pẹ́pẹ́, gbogbo ẹ̀ pátápátá ní í ṣí fún àwọn aráàlú, gbogbo àṣírí ní tú, èní jẹ́ kí ó bò rárá o. Nígbà tí ọ̀rọ̀ yìí ló mọ̀ tẹ̀lé ìpàdé alátìlẹ̀kùnmọ́rí ṣe lẹ́yìn tí Àtíkù àti Mákindé tí wọ́n ṣe ní ilé Babangida ní eléyìí tó wà ní Minna, nílẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí táwọn kan ní ó ṣeéṣe kó jẹ́ pé lórí ọ̀rọ̀ 2027 òun náà ni wọ́n sọ̀rọ̀ lé lórí, ó dẹ̀ lè mọ̀ tún jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ nígbà tí wọ́n parí ìpàdé ọ̀hún tán ní Fáyọ̀ṣe ní gbogbo nǹkan tẹ́ ń sọ lábẹ́lé bẹ́ẹ̀ ti ń yọ só làwa mọ̀ ń gbọ́n ta. Ó ní bẹ́ẹ̀ sì rèé, ó dàbẹ́ ni wípé Mákindé ló ti ní òun fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC, gẹ́gẹ́ bí ó ti jẹ́ pé Àtíkù ni yóò mọ̀ jẹ́ igbákejì rẹ̀ ní ọdún 2027, tó sì jẹ́ wípé wọ́n ti ṣe ìlérí wípé wọ́n fún ní bílíọ̀nù 10 náírà láti lè fi ran ẹgbẹ́ ọ̀hún lọ́wọ́ kí wọ́n lè fi bẹ̀rẹ̀, kí wọ́n sì lè mọ bí wọ́n ti ṣe ṣe gbogbo nǹkan tí wọ́n ṣe pátá, pàápàá jùlọ bí wọ́n ti mọ ra tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú ADC fún Àtíkù. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ yìí àbí bẹ́ẹ̀ kọ́, ṣé ń tẹ́ ń sọ rèé àbí bẹ́ẹ̀ kọ́? Fáyọ̀ṣe ló wá ní àwọn méjèèjì yìí wọ́n tún ti ní àwọn fẹ́ ṣe ìpàdé mi báyìí o ní Dubai láìpẹ́ láìpẹ́ yìí, tó yẹ pé bí ibẹ̀ gangan ni wọ́n ti fẹ́ parí gbogbo ọ̀rọ̀ wọn pátápátá, wípé ó ṣeéṣe kó jẹ́ pé Àtíkù ní ó padà jáde gẹ́gẹ́ bí ààrẹ tí Mákindé tí ó wá jẹ́ igbákejì rẹ̀, tàbí ìkànnù méjèèjì, tàbí kó jẹ́ pé Mákindé yóò jáde bí ààrẹ, Àtíkù yóò jáde bí igbákejì. Ṣùgbọ́n eléyìí tí ó ṣeéṣe kó wáyé jù nípa Àtíkù yóò jáde gẹ́gẹ́ bí ààrẹ ní abẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ADC, tó jẹ́ pé Mákindé ni yóò jẹ́ igbákejì rẹ̀. Àtíkù lẹ́yìn tí ó sọ̀rọ̀ gba ti ẹnu ẹni tí ó jẹ́ igbákejì adarí ìbáraẹnisọ̀rọ̀ rẹ̀ Frank Shaibu olómọ̀ ní Kò mọ̀ sọ nǹkan kan lórí gbogbo àwọn nǹkan yìí o, torí àwọn ọ̀rọ̀ tí Fáyọ̀ṣe ń sọ yìí, ọ̀rọ̀ orí ahọ́n lásán ni, ọ̀rọ̀ tó kàn ń jàǹpọ̀ fúnra rẹ̀ ló pọ̀ lórí ara rẹ̀ lásán ni, kì í mọ̀ ṣe nǹkan tó jẹ́ wípé ó gbọ́n tòótọ́. Ó ní kò sí nǹkan kan tó ní ṣe pẹ̀lú à ń dá bílíọ̀nù 10 pọ̀ àbí àdá bílíọ̀nù 10 pọ̀. Ó ní kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀ o, àbí pé àwa ń sọ pé a fẹ́ mọ gbé lẹ́lẹ́kùnjẹkùn kí wọ́n já rẹ̀ kémi ó jẹ́ gbàkejì. Ó ní kò sí nǹkan kan tó jẹ́ bẹ́ẹ̀ o. Ó ní ó jẹ́ ọ̀rọ̀ tó ń rùn létí tàwọn gan wípé Ayọ̀délé Fáyọ̀ṣe lè mọ sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yìí. Kí ló dé tó fi fẹ́ mọ ṣàmọ̀ pàkíyèsí àwọn aráàlú sára rẹ̀ gan-an? Tó bá sì ní nǹkan ṣe, kó lọ wá nǹkan ṣe. Kí ló wá dé tó fi jẹ́ wípé ọ̀rọ̀ tí ò lórí tí ò nídìí ló wá ń jàǹpọ̀ tó sà ń jàǹpọ̀ tó ń rò pé àbí kó jẹ́ pé, àbí kó jẹ́ pé ohun tó bá tiẹ̀ wá ń rò lọ́pọ̀lọ́ ara rẹ̀ gan, ṣó yẹ kó sọ síta ní gbangba? Ohun tó jẹ́ pé kì í ṣe pé o gbọ́ lóní tààràtàrà. Nígbà tí Àtíkù yóò mọ̀ sọ̀rọ̀, wọn kò gba àwọn aráàlú o. Ó ní gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí, ẹ má mọ̀ dá lóhùn o, kò mọ̀ kì í mọ̀ sọ̀rọ̀ tó yẹ kéèyàn gbọ́ o. Ẹ rọra ṣe kíni kẹ́ẹ̀kọ́ tí ikún sí i, nítorí pé gbogbo kíní kò tiẹ̀ yé mi rárá. Ó ní eré orí ìtàgé lásán ni Fáyọ̀ṣe ń sọ ló ń ṣe pẹ̀lú, nítorí wípé gbogbo ohun tó ń ṣàlàyé kò yí àwọn ibi tí ń wò mọ́. Fáyọ̀ṣe wá ṣe ìlérí kan, ó ní ẹ mọ́ wọ́ọ̀rì, gbogbo ohun tó bá tún sọ pátápátá òní tún wá sọ fún yín. Tó bá tuntun lọ sí ibi tí wọ́n ti fẹ́ lọ ṣèpàdé òun lé òkè òkun, èyí tí wàá sọ fún yín, torí wọ́n bá ti ń yọ só àwọn ọmọ yọ gbọ́. Ọ̀rọ̀ pọ̀ tó tẹ̀lé o nínú ìwé kọ́bọ̀ ìròyìn Punch yìí, ẹ̀yin náà lè mú kẹ̀ka sọ wájú sí i.
Ọ̀rọ̀ pọ̀ Èmi náà ṣe bẹ́ẹ̀, mo wà nínú ìwé ìròyìn Daily Post, níbi tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ti ń kìlọ̀ pé àwọn lè kọ̀ láti fọwọ́ sí àbájáde ìṣúná owó ti ọdún 2026 fún ọ́fíìsì akọ̀ròyìn àgbà sí ìjọba àpapọ̀.
nínú ìwé kọ́bọ̀.
Ìkìlọ̀ yìí wá látinú ìdààmú lórí bí owó kò ṣe ń jáde tó fún àwọn ilé-iṣẹ́, ẹ̀ka àti àjọ ìjọba, àti bí wọn kò ṣe tẹ̀síwájú láti máa san owó àwọn òṣìṣẹ́, àwọn èèyàn kọ̀ǹtráktọ̀. Ìkìlọ̀ ọ̀hún náà ló jáde ní ọjọ́ Àìkú nígbà ìjíròrò lórí ìṣúná owó láàrin ìgbìmọ̀ aṣòfin, eléyìí tí alága fún ìgbìmọ̀ ọ̀hún, Sẹ́nẹ́tọ̀ Sanni Musa, dá ìmọ̀ràn ọ̀hún dúró, tí ó sì ń tọ́ka sí ìbàjẹ́ nínú àṣeyọrí ìṣúná owó ti ọdún 2025 àti àwọn gbèsè tí kò tíì san láti ọdún 2024. Ó ní a kò ní gba ìṣúná owó yín títí tí a ó fi ní ìdánilójú pé ẹ̀ka yín ti ṣetán o láti ṣe àwọn nǹkan tí yóò mú kí nǹkan ṣiṣẹ́ fún àwọn ọmọ Nàìjíríà nípasẹ̀ àwọn ìdánilójú tí à ń retí lọ́dọ̀ yín. Ní tirẹ̀, àwọn ọmọ ẹgbẹ́ kọmitì ọ̀hún, àwọn ìgbìmọ̀ ọ̀hún sọ ìbínú wọn lórí ohun tí wọ́n pè ní iṣẹ́ ìṣúná owó tó relẹ̀. Wọ́n ní ó ti dá rúdurùdu sí àwọn iṣẹ́ ìjọba tó ó ti dá rúdurùdu sí àwọn iṣẹ́ ìjọba, tí wọ́n sì tún fi ọ̀pọ̀lọpọ̀ àwọn kọ̀ǹtráktọ̀ sílẹ̀ láì san owó fún wọn. Wọ́n ní ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n ní àwọn ṣàkíyèsí pé a jẹ àwọn kọ̀ǹtráktọ̀ yìí ní bíi tírílíọ̀nù 2 lọ́wọ́lọ́wọ́ lówó tí wọ́n ń jẹ wọ́n lọ́wọ́lọ́wọ́, èyí tí wọ́n sì ṣe àpèjúwe rẹ̀ pé kò ṣeé tẹ́wọ́ gbà. Sẹ́nitọ́ Danjuma Goje gbé àwọn àníyàn sókè lórí bí wọ́n ṣe ń ṣàkóso ìnáwó gbogbo ènìyàn, pàápàá jùlọ àwọn owó tí a ṣẹ̀dá lẹ́yìn ìyọkúrò owó epo àti owó iṣẹ́ àti owó iléeṣẹ́ tí ìjọba ní tí wọ́n rò pé ó ju àwọn èròǹgbà wọn lọ. Ó ní ẹ dákun, níbo ni owó ọ̀hún wá wà? Bẹ́ẹ̀ ni ó ń béèrè fún ìrọ̀rùn lórí ìnáwó orílẹ̀-èdè àti lílo owó tí wọ́n ń ṣẹ̀dá tí ìjọba àpapọ̀ rí. Goje tún sọ síwájú pé ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè ti gba ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ láti ọ̀dọ̀ àwọn kọ̀ǹtìrákítọ̀ tí wọ́n béèrè fún ìdásí lórí àwọn owó tí kò san, ní sísọ pé ipò náà jẹ́ ìtìjú fún àwọn aṣòfin àti orílẹ̀-èdè náà. Ìgbìmọ̀ ọ̀hún tẹ̀síwájú láti fi hàn pé àwọn kan nínú àwọn iléeṣẹ́ ààbò tí ń sọ̀rọ̀ nípa owó tí kò tó látàrí àwọn ìdádúró eléyìí tó ń lọ lọ́wọ́. Àwọn aṣòfin rọ ìtúnyẹ̀wò lẹ́sẹ̀kẹsẹ̀ lórí ètò ìṣúná owó ìjọba àpapọ̀, ní sísọ pé ó ti kùnà sí àdínkù, ó sì ti mú àdínkù bá ìrètí wọn. Wọ́n wá ń gba ìmọ̀ràn láti tẹ́wọ́ gba ètò ìṣúná owó tó dá lórí iṣẹ́, láti ṣe àkàwé ní ìdánilójú àti láti mú kí iṣẹ́ wọn kó sunwọ̀n sí i. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tún tẹnu mọ́ pé àwọn yóò dá ìgbádùn fún ìṣàfilọ́lẹ̀ ìṣúná owó ọdún 2026 eléyìí tí akóròyìn àgbà dúró títí wọn ó fi pèsè àwọn àlàyé tí ó dára àti àwọn ìdánilójú tí ó dára lórí ìṣàfilọ́lẹ̀ ìṣúná owó tó dára jù àti pèsè owó ọ̀hún lẹ́sẹ̀kẹsẹ̀. Ní dídáhùn sí àwọn àníyàn náà, Ògúnjìmí rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn kọmitì náà láti tún wo ìpinnu wọn láti dá ìjíròrò dúró lórí ìmọ̀ràn náà. Ó tẹnumọ́ pé ọ́fíìsì rẹ̀ lè fi owó sílẹ̀, iyún owó nìkan eléyìí tí wọ́n bá pèsè rẹ̀ sí àbí tí wọ́n bá pè sí. Ó sì tẹnumọ́ pé àwọn ìdènà náà kò sí pátápátá lábẹ́ àṣẹ rẹ̀ o. Ó fi kún un pé àwọn ọ̀ràn kan ni ó ṣe àkóbá fún ẹ̀rọ ìsanwó, ṣùgbọ́n ìjọba ti ń ṣe àtúnṣe sí àwọn ẹ̀rọ ọ̀hún láti mú kí iṣẹ́ kó sunwọ̀n sí i. Ẹ̀yin náà lè ṣẹ̀rí ẹ̀ sọ́wọ́ wájú nínú ìwé ìròyìn Daily Post.
Tọ́ lórí ọ̀rọ̀ tó sì ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú náà mọ̀ ní mo ṣì wà báyìí. Ó sì rẹ̀ pé gbogbo ìwé ìròyìn olójoojúmọ́ lẹ́wà ló gbà mọ́ inú ìwé ìròyìn Punch lè mẹ́tò kà síta fún wa pé ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn léyìí tó wà nílùú Àbújá lánàá òde yìí náà ni wọ́n mọ̀ ti rí ìdájọ́ àná kúrò lórí àwọn ìdájọ́ kan, lórí ìdájọ́ tó ti wáyé lórí ìpàdé tó wáyé ní Ọjọ́ 15 àti ọjọ́ 16 oṣù kọkànlá ọdún 2025 tó jẹ́ ìpàgọ́ ẹgbẹ́ òṣèlú PDP ní ilẹ̀ Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Bí ó bá gbàgbé wípé ilé ẹjọ́ gíga ni wọ́n ti ṣe ìdálọ́wọ́kọ́ fún ìpàgọ́ ọ̀hún pé kó má ṣe wáyé, àmọ́ bó tilẹ̀ jẹ́ pé ìpàgọ́ ọ̀hún wáyé, làwọn kan ní èyí túmọ̀ sí pé wọ́n ti ṣe lòdì sí ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn náà ní ìwé ìdájọ́ míì léyìí tó jẹ́ pé ó ń ṣe ìgbèlẹ́yìn fún àwọn láti tẹ̀síwájú láti lọ́mọ ṣe ìpàdé léyìí tí àwọn fẹ́ ṣe. Wọ́n ní bí ó bá gbàgbé pé ìpàgọ́ ọ̀hún òun náà ni wọ́n fi mú Tanimu Turaki gẹ́gẹ́ bí alága àpapọ̀ ẹgbẹ́ òṣèlú PDP àti àwọn míì léyìí tí wọ́n jẹ́ àgbààgbà ẹgbẹ́ òṣèlú PDP. Gẹ́gẹ́ bí ilé ẹjọ́ ṣe wá ń sọ̀rọ̀ ní àná òde yìí lẹ́yìn ìgbà tí wọ́n ti dá àná gẹ́gẹ́ bí ọjọ́ tí wọ́n ṣe ìdájọ́ lórí ọ̀rọ̀ yìí, lẹ́yìn ìgbà tí àwọn bíi mélòó kan tí wọ́n wà tẹ́ni àwọn fẹ́ pe ẹjọ́ kòtẹ́milọ́rùn lórí ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí àwọn ìgbìmọ̀ mọ́jọ́bàjẹ́ ti ẹgbẹ́ òṣèlú PDP àti gbogbo àwọn ìgbìmọ̀ lọ́lọ́kanòjọ̀kan ti ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ṣe wá ní àjọ elétò ìdìbò ilẹ̀ yìí bákan náà ẹ̀wẹ̀ àti Austin Nwachukwu pẹ̀lú Ama Abraham Nana, Tọ́nà George, Samuel Anyanwu, Umar Damagum, Ali Odefa àti Emmanuel Ogide ni wọ́n ní gbogbo àwọn yìí ni kí wọ́n máa dáhùn sí àwọn ìbéèrè tí ilé ẹjọ́ tó bá fẹ́ mọ bí wọn. Nígbà tí wọ́n ṣà ń sọ̀rọ̀, wọ́n ní ṣẹ́rí ìdájọ́ léyìí tí wọ́n ṣe ní ìgbà náà lọ́hùn-ún, ìdájọ́ tó jẹ́ wípé kò yẹ kí wọ́n ṣe, nítorí wípé ilé ẹjọ́ tó dá yìí kò sí nìkáwọ́ wọn láti dá irú ẹjọ́ yìí ló. Bó tilẹ̀ jẹ́ pé ilé ẹjọ́ ní ilé ẹjọ́ ń jẹ́, àmọ́ ilé ẹjọ́ tí yóò dá sí ọ̀rọ̀ eléyìí ó yàtọ̀ sí ilé ẹjọ́ tí yóò dá sí ọ̀rọ̀ míì, torí pé ọ̀tọ̀ọ̀tọ̀ ní ilé ẹjọ́, oníkálukú ló sì ní àwọn nǹkan tí ó wà ní ọ́fíìsì rẹ̀ tó yẹ kí ó mọ ṣiṣẹ́ lé lórí. Wọ́n ní bó ti jẹ́ pé inú ìwádìí àwọn wá ṣàkíyèsí wípé ìdájọ́ yìí bí ìgbà tó jẹ́ pé èèyàn kàn ń tasẹ̀ àgẹ̀rẹ̀ lásán ni, torí bẹ́ẹ̀ àwọn fẹ́ kí wọ́n fagilé ìdájọ́ náà nítorí pé eléyìí kò ṣe ìtẹ́wọ́gbà, àwọn sì fẹ́ kí wọ́n ṣe ìgbàláàyè fún ìpẹ̀jọ́ kòtẹ́milọ́rùn. Bẹ́ẹ̀ sì ni wọ́n rọ ilé ẹjọ́ wípé ó ní àwọn onírúurú nǹkan tí àwọn sì fẹ́ sọ̀rọ̀ lé lórí làwọn ṣe ní kí wọ́n ṣe ìgbàláàyè fún ìpẹ̀jọ́ kòtẹ́milọ́rùn káwọn sì lè tẹ̀síwájú ẹjọ́ yìí. Bẹ́ẹ̀ sì ni ilé ẹjọ́ sì yọ̀ǹda wọn, ó fún wọn ní àǹfààní o. Ìdájọ́ tí wọ́n ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n yọ ọ́ kúrò, wọ́n sì ní wọ́n fún wọn ní àǹfààní báyìí láti pé ẹjọ́ kòtẹ́milọ́rùn ọ̀hún. Ẹjọ́ kòtẹ́milọ́rùn ọ̀hún náà wá fi ní àwọn ṣẹ̀ṣẹ̀ wá ṣíde ọ̀rọ̀ lóní pẹrẹu lórí ìpàgọ́ tó wáyé nínú oṣù kọkànlá ọlọ́dún 2025 àti àwọn míì tí wọ́n ti lọ gbé ìgbésẹ̀ míì lẹ́yìn ìgbà tí àwọn ti parí ìpàgọ́ yìí, tí àwọn sì ti yan àwọn táwọn fẹ́ kó jẹ́ adarí wọn. Táwọn míì tí wọ́n lọ sọ pé àwọn tó ní igun kan, àwọn tó ní igun míì, wọ́n làwọn fẹ́ kí igun kígun kó mọ̀ wà nínú ẹgbẹ́ òṣèlú PDP, àwọn fẹ́ sọ̀rọ̀ àwọn di ẹyọ kan, káwọn sì mọ̀ wípé lágbájá ladarí wa, kí gbogbo wa sì gbà wípé adarí wa rèé ní tòótọ́. Wọ́n nítorí gbogbo kinní yìí ní kò ní fi sí ọ̀pinpin mọ́ nínú ẹgbẹ́ òṣèlú PDP o. Bákan náà ẹ̀wẹ̀ ni wọ́n ní bí ó bá gbàgbé pé wọ́n fún wọn ní ọjọ́ 21 gẹ́gẹ́ bí gbèdéke láti lè fi fún àjọ elétò ìdìbò ilẹ̀ yìí ní ìfitónilétí nípa ètò ìdìbò, nípa ìpàgọ́ tí wọ́n fẹ́ ṣe, àmọ́ tó jẹ́ pé wọn ò ṣe é. Ní onírúurú ọ̀rọ̀ náà ni wọ́n sọ tó fi ní tábà tiẹ̀ wá ṣe gbàláyè fún àwọn báyìí, ṣáwọn tó yẹ pé wọ́n ń tàpá sí òfin àti àlàkalẹ̀ àjọ elétò ìdìbò ilẹ̀ yìí ni. Wọ́n ní kì í ṣe pé àwọn tàpá sí àlàkalẹ̀ àjọ elétò ìdìbò ilẹ̀ yìí, àmọ́ ṣẹ́rí nǹkan tá à ń sọ yìí, ọ̀rọ̀ abẹ́lé ni, àti nílò àlàgàtà láti wá bá wa dá sí, àti nílò ẹlòmíì láti wá bá wa dá sí. Ẹ jẹ́ ká kọ́ yanjú nǹkan tí ń bẹ láàrin wa náà kó jẹ́ tó di pé àwọn ẹlòmíì wà mọ̀ bá wa dá sí. Òun ló fà á tá fi gbé ìgbésẹ̀ tá a gbé. Wọ́n ṣàfà ọ̀rọ̀ yìí lọ, wọ́n fà á bọ̀. Ẹ̀yin náà lè mú kẹ̀kẹ́ sọ́wọ́ wájú sí nínú ìwé ìròyìn Punch o. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ bá ti wà yìí ṣá, ilé ẹjọ́ ti fún wọn ní àǹfààní láti pe ẹjọ́ kòtẹ́milọ́rùn lórí ẹjọ́ náà.
Ọ̀rọ̀ pọ̀ Kémi ó tó mọ darí lọ sí ẹ̀ka ìròyìn òṣèlú, mo fẹ́ sáré ka èyí ná.
nínú ìwé kọ́bọ̀.
Ìròyìn eléyìí ló ń wí pé ìgbọràn sàn jẹbọ rírú lọ, ìfetísílẹ̀ sì sàn ju ọ̀rá àgbò lọ. Ìjọba àpapọ̀ ti gbé òfin lé lílo owó náírà fún ọ̀ṣọ́, pàápàá jùlọ gẹ́gẹ́ bí a ṣe ń súnmọ́ àyájọ́ ọjọ́ olólùfẹ́ ti ọdún tí a wà yìí. Òfin yìí wá gangan láti fi òpin sí àwọn ìwà àìtọ́ pẹ̀lú owó náírà, bíi fífi owó orílẹ̀-èdè wa ṣe òdòdó olówó, ìyún money táwọn olóyìnbó ń pè money bouquet, àti àwọn àkàrà òyìnbó eléyìí tí àwọn kan wàá ṣe tán tí wọ́n wàá mú owó orílẹ̀-èdè wa tí wọ́n wàá ti bọnú rẹ̀ tí wọ́n láwọn ń ṣe design. Àwọn mìíràn àti ẹ̀ fi owó wé àkàrà òyìnbó ọ̀hún. Àwọn aláṣẹ ni ẹ wò ó, irú àwọn ìwà báyìí ló ti ń ti ọwọ́ bọ òfin owó ní orílẹ̀-èdè Nàìjíríà lójú o. Bẹ́ẹ̀ sì ni wọn kò ní fàyè gba irú rẹ̀ mọ́. Ń bí ẹ sì mọ̀ pé ìlú tófin bá wà, ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ̀ o. Báǹkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣàpèjúwe iṣẹ́ yìí gẹ́gẹ́ bí ìwà ìbàjẹ́ sí owó orílẹ̀-èdè. Wọ́n tẹnumọ́ pé kíká owó fún oríṣiríṣi àrà, fífọ́n owó tàbí lílo owó láti fi ṣe ẹ̀bùn tàbí ayẹyẹ jẹ́ ìbàjẹ́ sí òfin owó ní orílẹ̀-èdè wa. Wọ́n ní wípé owó orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ àmì orílẹ̀-èdè wa, ó sì yẹ kí a bọ̀wọ̀ fún lílò rẹ̀ ni, kì í ṣe kí a wá sọ di ohun ìdìbàjẹ́. Wọ́n ní lílo owó gẹ́gẹ́ bí ọ̀ṣọ́ ayẹyẹ dín ọlá àti iye owó ọ̀hún kù ní.
Gbangba ni o. Ìjọba wa ń kìlọ̀ fún àwọn olùṣètò ayẹyẹ, ìyẹn àwọn event planners, àwọn olùtajà àti ẹnìkọ̀ọ̀kan tó bá ń ṣerú ìmúra bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́, tí wọ́n múra àti gbèrò bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́, pé wọ́n lè fi ìyà jẹ wọ́n tàbí kí wọ́n fi wọ́n sẹ́wọ̀n gẹ́gẹ́ bí òfin ṣe sọ. Àwọn iléeṣẹ́ ààbò àti àwọn aláṣẹ wọ́n ti wá gbàṣẹ láti máa ṣọ́ àwọn ayẹyẹ ibi tí wọ́n bá ti ń ṣayẹyẹ ìgbéyàwó àti ìpàdé gbangba níbi tí fífọ́n owó tàbí lílo owó ní ìwà àìtọ́ bá ti wọ́pọ̀. Wọ́n lẹ́yìn ọmọ Nàìjíríà, àwọn òṣìṣẹ́ ìjọba ń rọ̀ yín o wípé kí ẹ wá ọ̀nà ẹ̀bùn mìíràn ní ọjọ́ àyájọ́ olólùfẹ́ lè tó tún bọ̀ yìí, bí òdòdó, káàdì ìkíni tàbí àwọn nǹkan tẹ́ ẹ lè kó sínú pálí kẹ́ ẹ fi ṣe ayẹyẹ yín o. Wọ́n tẹnumọ́ pé ìfẹ́ àti ayẹyẹ kò gbọ́dọ̀ dín ọlá owó orílẹ̀-èdè wa kù ní Nàìjíríà o. Wọ́n ní àwọn oríṣiríṣi nǹkan ló ṣeé ṣe ayẹyẹ àyájọ́ olólùfẹ́. Ẹ yé mú ẹnu àtẹ́ àbí àdínkù bá owó orílẹ̀-èdè wa o, torí ẹni tó bá tẹ ojú òfin mọ́lẹ̀ ló máa ṣe kó má ṣe wípé àyájọ́ olólùfẹ́ lè tí wọ́n fẹ́ ṣe pẹ̀lú ayọ̀, pẹ̀lú ìdùnnú, wọ́n padà lọ ṣe ní jàgàmù ni o. Ẹ wo, ẹ̀yin náà lè kà á sọ́wọ́ wájú nínú ìwé ìròyìn The Punch.
Tó nínú ìwé ìròyìn Punch yìí bákan náà ẹ̀wẹ̀ ni ọ̀rọ̀ mọ̀ jáde báyìí lẹ́yìn ìgbà tí àwọn ikọ̀ aláàbò tí wọ́n gbìyànjú láti fi páńpẹ́ òfin gbé El-Rufai, lẹ́ni tí ó ti fìgbà kan rí jẹ gómìnà ní ìpínlẹ̀ Kaduna, Malam Nasir El-Rufai, ni ó ṣe àpèjúwe ìgbésẹ̀ léyìí tí àwọn ikọ̀ aláàbò gbé láti fẹ́ fi páńpẹ́ òfin gbé òun ní pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe léyìí tó wà nílùú Àbújá gẹ́gẹ́ bí ìwà ìbàjẹ́ àti títa ìpá sí òfin. Gẹ́gẹ́ bí ó ti ń sọ̀rọ̀, lẹ́ni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún, wọ́n ní bóun ṣe dé pápákọ̀ òfurufú ní àwọn èrò léyìí tí wọ́n jẹ́ olólùfẹ́ òun ni wọ́n mọ̀ ti dúró láti lè mọ̀ kí òun káàbọ̀. Nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lónìí, ó ṣe pé òun ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ti fi sórí ìkànnì X wípé ó ṣeé ṣe káwọn ikọ̀ aláàbò kí wọ́n gbé òun ní kété tóun bá ti wọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n nítorí pé àwọn mẹ́rin nínú àwọn tí wọ́n bá òun ṣiṣẹ́ tán jẹ́ abẹ́sìnkáwọ̀ òun gan ni wọ́n ti fi páńpẹ́ òfin gbé, tó jẹ́ pé wọ́n tì wọ́n mọ́lẹ̀ ní bóun ṣe ń sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ sì ni ó ṣàlàyé o, ó ní torí bẹ́ẹ̀ òun ó wá sí orílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́ àti láìjìnà. Ní kété tó sì dé orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kí káàbọ̀ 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 ní àná òde yìí náà ni àwọn ikọ̀ aláàbò ni wọ́n mọ̀ ti sáré débẹ̀ o láti sáré mú El-Rufai ní kété tó dé láti Cairo tó wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó wá jẹ́ abẹ́sẹ̀káwọ́ gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún, Múyìwá Adékẹ̀yẹ, ló fi léde lórí ìkànnì X wípé àwọn ikọ̀ aláàbò tó jẹ́ pé ṣe ni wọ́n dì káká, tí wọ́n dì kúkú, tí wọ́n dì tẹ́yìntẹ́yìn, òun náà mọ̀ ni wọ́n mọ̀ wá bá El-Rufai ní kété tí ó dé o, tán sì ní ó yá bàbá, ẹgbàá báyìí, ẹgbàá báyìí. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé àwọn kan tí wọ́n wà bẹ́ẹ̀ ni wọ́n sáré dá sí, tí wọ́n ní láyé láyé, gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún kò gbọ́dọ̀ dá wọn lóhùn, kò gbọ́dọ̀ lọ, nítorí pé kíni wọn ò fìwé pé wọn ò sọ̀rọ̀ lé lórí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀ kàn lè dédé gbìyànjú bí ọ̀daràn, ẹ̀ sì dédé bá a sọ̀rọ̀ báwọn, nítorí pé orílẹ̀-èdè Nàìjíríà lófin, ó sì ní nǹkan tá à ń tẹ̀lé. Kí ló dé tẹ́ fi dédé sọ wípé ẹ kàn dédé fẹ́ gbìyàn? Kò sí wípé bóyá ẹ ti pè é tẹ́lẹ̀ pé wá dáhùn sáwọn ìbéèrè kọ̀ọ̀kan tí ò dá yín lóhùn, kò sí kankan tó jọ bẹ́ẹ̀. Kí ló dé tá a mọ́ mọ́ ń wùwà bó ti wùwà lórílẹ̀-èdè Nàìjíríà? El-Rufai wá ní ó dáa náà, tòótọ́ ni, ẹ jẹ́ kí n wọ official invitation tẹ́ fi pè mí pé ìwé ìpè pé a fẹ́ rí ọ. Ó ní ìwé ìpè ọ̀hún sì rèé, wọn fóun. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé ó ní àwọn àlàkalẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, mo wà lára àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó tọ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó wà lára àwọn tí wọ́n ti ẹ̀ bu ọlá fún ní orílẹ̀‐èdè yìí gẹ́gẹ́ bí ẹni tó ti sìn ní gẹ́gẹ́ gómìnà rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọ wá yẹ bẹ́ẹ̀ kó jẹ́ pé wọn kò déédéé gbé òun lọ báwọn láì ṣe wípé bí a kò wọ́n fún un ní ìwé ìpè? Ẹ̀sìn mọ́ bó ti yẹ ká ti mọ̀ ṣe, ẹ̀mọ́ bá ti mọ̀ ṣe tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ El-Rufai ló bẹ̀rẹ̀ sí ní ké gan ní pápákọ̀ òfurufú ọ̀hún, gẹ́gẹ́ bí wọ́n ti fi sórí fọ́nrán lórí ẹ̀rọ ayélujára. Wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn kan ni wọ́n ń tì ìyàwó rẹ̀, tí wọ́n sì ń tì wọ́n, tì wọ́n, tì wọ́n, tì wọ́n títí títí tí wọ́n fi wọnú ọkọ̀ tí wọ́n fi gbé wọn kúrò ní pápákọ̀ òfurufú. Wọ́n nílẹ̀ bá ṣe pé bá fún ní ìwé ìpè, kò lẹ́tọ̀ọ́ láti tẹ̀lé yín. Nígbà tí wọ́n ń bẹnu àtẹ́lu El-Rufai, wọ́n ní ṣó yẹ kí El-Rufai ó ṣe báyẹn? Ṣèbí ṣe ló yẹ kó tẹ̀lé wọn lọ? Ó ní rárá o, àbá bí tó bá jórí ẹnìkan yìí fi tẹ̀lé, kò yẹ kí wọ́n fi tẹ̀lé. El-Rufai wá fi ẹ̀sùn kan àwọn kọ̀ọ̀kan tó wà ní ipò agbára lọ́wọ́lọ́wọ́ báyìí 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 báyìí. Ó ní alágbára ṣe gàlégàlé, ṣé ó kó wá bó ṣe ń ṣe gàlégàlé kó wá tẹ̀ ẹ́ jẹ́jẹ́, nítorí wípé alágbára mámèrò. Ó ní bàbá ọ̀lẹ́ni, ó ní ẹ wá ń tẹ òfin lójúmọ́lẹ̀ bó ti wù yín, ẹ̀ ń ṣe báṣubàṣu nítorí pé ẹ̀yin lẹ wà nípò agbára. Ẹnìkan ló mọ̀ wá ń bẹ̀ lánàá, bẹ́ẹ̀ sì rèé, ẹ̀yin náà tó dìde ń bẹ̀, ẹnìkan ni yóò wà ń bẹ̀ lọ́la. Kí ló dé tá ń ṣe agbára bó ti wà? El-Rufai kúrò lẹ́gbẹ́ òṣèlú APC láìpẹ́ yìí, ó lọ sípò òṣèlú ADC lẹ́yìn ìgbà tí ó ti sìn gẹ́gẹ́ bí gómìnà fún ọdún 8 gbáko. Ó ní lóòótọ́ òun lẹ́tọ̀ọ́ láti yan ẹgbẹ́ òṣèlú tó bá wu òun, pé bí báyìí ló wù mí láti wà. Ó ní kí wá lóhun tó wá fẹ́ fà á gangan táwọn ikọ̀ aláàbò fi wá sọ pé àwọn fẹ́ fi páńpẹ́ òfin gbé mi, kí lẹ̀ṣẹ̀ mi, kí ni mo ṣe? Wọn ò lè ṣàlàyé. Ọ̀rọ̀ pọ̀ o nínú ìwé kọ́bọ̀ ìròyìn yìí, inú ìròyìn Punch mo ti mú, ẹ̀yin náà lè mú kẹ́ẹ̀ka sọ wájú sí kẹ́ ẹ wo bí àwọn òyìnbó ti ń rélu òyìnbó gẹ́gẹ́ bí agbẹjọ́rò àti agbẹjọ́rò bó ti ń tako ara wọn. Ẹ̀yin náà lè mú kẹ́ẹ̀ka sọ wájú sí i.
Ọ̀rọ̀ pọ̀ Ẹ̀ka ẹgbẹ́ All Progressives Congress, ìyẹn ẹgbẹ́ onígbàálẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà ló ń fẹ̀sùn kan gómìnà Adémọ́lá Adélékè pé ó ń kó àwọn iṣẹ́ ìdàgbàsókè jọ sí ìlú rẹ̀, ìyún ìlú Ẹdẹ, àti pé ó ń fi ìtọ́sọ́nà ìjọba àpapọ̀ tí ó ní kí wọ́n dákẹ́ kúrò níbi ìgbésẹ̀ pápá ọkọ̀ òfurufú kárí ayé sí ìpínlẹ̀ Ọ̀ṣun.
nínú ìwé kọ́bọ̀.
Agbọ̀rọ̀sọ gómìnà ti ṣe àwọn ẹ̀sùn náà nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìnjọ sọ̀rọ̀ ní Òṣogbo. Ẹgbẹ́ APC nípasẹ̀ olùdarí ìròyìn àti ìmọ̀ràn Kọ́lá Ọlábísí náà ló ṣàpèjúwe ìṣàkóso Adeleke gẹ́gẹ́ bí aláìṣe àtúnṣe àti ẹni ara ẹni nìkan, ẹni tó mọ̀tara ẹ̀ nìkan láìsí èrò kankan fún ìdàgbàsókè dọ́gbadọ́gba fún gbogbo àwọn ìlú tí ó parapọ̀ di ìpínlẹ̀ náà. Ó ní ṣé ìlú Ẹdẹ dá dúró ni? Ṣé ìlú Ẹdẹ nìkan ló ń jọ̀ṣùn ni? Ó ní ẹgbẹ́ náà fẹ̀sùn kàn pé láti ìgbà tí ó ti gba àjọ ọ́fíìsì gómìnà àjọ ọ́fíìsì, ó ní gómìnà Adeleke ti kó àwọn iṣẹ́ pàtàkì jọ sí ìlú Ẹdẹ. Ẹdẹ dàbí iṣẹ́ ìkọ́lé bí gbogbo ẹnu ọ̀nà mẹ́rin tí ó lọ sí ìlú àtijọ́ náà ti jẹ́ méjì, tàbí kí wọ́n máa ṣe ọ̀nà náà ní méjì méjì ní yàrá kọ̀ọ̀kan. Bí àwọn òṣìṣẹ́ ṣe ń ṣe ṣiṣẹ́ níbẹ̀ lọ́sàn-án, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe lóru ní ẹgbẹ́ ọ̀hún fẹ̀sùn kàn wọ́n. Ẹgbẹ́ APC ní nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà inú ní Ẹdẹ ni wọ́n ti ṣe ọ̀nà, kò síṣẹ́ ìdàgbàsókè tó ní ìtumọ̀ tí a rí ní àwọn ìlú àti abúlé mìíràn ní ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ìṣàkóso gómìnà Adeleke. Ẹgbẹ́ náà tún béèrè ipa tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ náà kó ní bíbèrè ìdí tí àwọn aṣòfin fi dákẹ́ rọ́rọ́, tí wọ́n dákẹ́ rọ́rọ́, tí wọ́n fọwọ́ lẹ́rán eléyìí tí wọ́n kàn ń wò, tí wọ́n ní tí wọ́n fẹ́ sọ. Kí ni yóò jẹ́ àwáwí àwọn ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun nígbà tí àwọn ènìyàn wa bá dojú kọ wọ́n gẹ́gẹ́ bí àgbékalẹ̀ náà ṣe béèrè? Wọ́n ní ṣe bí lórí iṣẹ́ pápá ọkọ̀ òfurufú, ìjọba ìpínlẹ̀ ti kọ èsì kún sí àṣẹ láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ tí ó ń rí sí ètò ọkọ̀ òfurufú wípé kí wọ́n dẹ́kun àti sọ wípé wọ́n fẹ́ ṣe àyípò padà ọkọ̀ òfurufú láti Ìdó ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ sílùú Ẹdẹ. Wọ́n ní iṣẹ́ dẹ̀ nìkan ni. Ẹgbẹ́ náà tọ́ka sí lẹ́tà kan tí wọ́n ṣe àkọsílẹ̀ rẹ̀ ní ọjọ́ 6 oṣù kejìlá ọdún 2024 tí akọ̀wé ìgbìmọ̀ iléeṣẹ́ náà fi ọwọ́ sí, ìyún Dókítà Emmanuel, níbi tí ó béèrè fún ìdákẹ́sẹ̀ ayẹyẹ ìtọ́lẹ́sẹ̀sẹ̀ ìpìlẹ̀ títí di ìgbà tí àwọn ọ̀rọ̀ lórí wípé kí wọ́n dá iṣẹ́ ọ̀hún dúró di ìgbà tí wọ́n bá yanjú awuyewuye eléyìí tí ó wà nílẹ̀. Ní títọ́ka sí lẹ́tà náà, ẹgbẹ́ APC sọ pé ìjọba àpapọ̀ ni a fún ní àṣẹ láti rí i dájú pé a lo owó náà ní ọgbọ́n láti dènà ìṣelófò àwọn ohun ìní. Ẹgbẹ́ náà tún tẹnumọ́ pé àwọn ìjọba méjèèjì gbọ́dọ̀ wà ní ìbámu ṣáájú kíṣẹ́ náà tó bẹ̀rẹ̀ o. Ẹgbẹ́ alátakò ọ̀hún ní wípé gómìnà ní láti ṣe àlàyé bóyá wọ́n ti yọ ìdádúró ọ̀hún kúrò tàbí láti gbà o àbí kó má gbà o, kó ṣàfìdí rẹ̀ múlẹ̀ lórí ẹ̀sùn pé bílíọ̀nù 10 ọ̀hún ni wọ́n ti gbé kalẹ̀ fún ìtẹ̀síwájú iṣẹ́ náà. Ó ní ìdáhùn sí ìbéèrè náà yóò ran àwọn lọ́wọ́ láti mú àdínkù bá ọ̀rọ̀ eléyìí tí ó wà nílẹ̀ ní ìpínlẹ̀ náà. Ní ìdáhùn nípasẹ̀ àgbékalẹ̀ kan tí wọ́n ṣe ní Ọjọ́bọ̀, agbọ̀rọ̀sọ fún gómìnà Adeleke Ọláwálé Rasheed ṣe àwọn ẹ̀sùn náà ní títẹnumọ́ pé àwọn iṣẹ́ ohun àmúyege lábẹ́ ìṣàkóso Adeleke ni a ṣe pẹ̀lú àwọn ènìyàn. Ó ní a sì pín wọn dọ́gbadọ́gba ní àwọn ìlú ńlá ní ìpínlẹ̀ náà. Rasheed tẹ̀síwájú wípé láti sọ wípé àwọn iṣẹ́ náà kọjá Ẹdẹ o, nítòótọ́ àwọn ìlú mìíràn níbi tí àwọn iṣẹ́ ohun àmúyege ti ń lọ lọ́wọ́. Ó ní ọba Àlùfọ́n ti Ilé-Ifẹ̀ gan ó ti yin gómìnà Adeleke fún àwọn iṣẹ́ aláfárá eléyìí tí ó ń ṣe pẹ̀lú bílíọ̀nù 14. Ó ní kódà àwọn olùgbé tí ń gbé tí ń gba àwọn olùgbé wọ́n ti ń gba àwọn ọ̀nà 14 eléyìí tí wọ́n ti ṣe sí ìlú náà. Ó tún tọ́ka sí àwọn iṣẹ́ ní Iléṣà, Ìwó, Ìkìrun, Ìlá àti Òṣogbo. Gómìnà kò fẹ̀sùn kan ẹnikẹ́ni nígbà tí ó bá dé ọ̀rọ̀ ìdàgbàsókè. Ó ló kúkú ń ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Lórí èdè àìyedè pápá ọkọ̀ òfurufú, Rasheed tẹnumọ́ pé ìṣàkóso náà kò fi pa ọkọ̀ òfurufú sílẹ̀ ní abẹ́ òfin. Ìjọba ìpínlẹ̀ yóò tẹ̀síwájú láti lépa ìdàgbàsókè nípa ìlànà tó tọ́ ni o. Ó ní kí ìwá ṣe wípé bóyá gómìnà fẹ́ ìlú Ẹdẹ rẹ̀ nìkan, kò fẹ́ ṣiṣẹ́ sí àwọn ibi tó kù. Ó ní gómìnà Adémọ́lá Adélékè ló ń lépa ìdàgbàsókè ní àwọn ìlú yìí, kí wọ́n yé sọ wípé ẹ bóyá kò ṣe sí bíbáyìí, ibi ló ń ṣe torí pé ó jẹ́ ìlú rẹ̀ lẹ́dẹ́ òun ló ṣe ń tún Ẹdẹ ṣe ní ò ti tún àwọn ìlú tó kù ṣe. Ó ní kódà gómìnà ń lépa ìdàgbàsókè ìlú gbogbo ìlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni o, tí kò sì sí awuyewuye kankan lábẹ́ rẹ̀. Ẹ wo, ẹ̀yin náà lè ka ìròyìn ọ̀hún sọ́wọ́ wájú nítorí pé ìròyìn ọ̀hún ó kẹnu díẹ̀.
Tó gẹ́gẹ́ bó ti jẹ́ wípé ìròyìn tó múlẹ̀ kan ó ṣe bẹ́ẹ̀ ó kẹnu díẹ̀, jẹ́ kí mi máa lọ báyìí. Mò ń jó wẹ́rẹ́rẹ́ kúrò lórí ọ̀rọ̀.
Òṣèlú náà, bó tilẹ̀ jẹ́ pọ̀rọ̀ òṣèlú náà rèé, ṣùgbọ́n lẹ́yìn eléyìí mo sọ̀rọ̀ nípa ìgbà ìgbádùn àwọn aráàlú. Eléyìí náà ní í ṣe pẹ̀lú ìgbà ìgbádùn àwọn aráàlú, gẹ́gẹ́ bí ẹni tó ti gbà kiri jẹ gbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Àtíkù Abubakar, bó ti ní ẹ má jà tanra wa, àtúntò ń bọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́. Bẹ́ẹ̀ sì rèé, bó tilẹ̀ jẹ́ pé àwọn kan ní wọ́n ń tẹ ẹ̀tọ́ àwọn aráàlú lójúmọ́lẹ̀, wọ́n ní gbogbo kinní yìí yóò tó dohun ìgbàgbé láìpẹ́ àti láì jìnnà. Ó sọ̀rọ̀ ní alẹ́ àná nígbà tí ó ṣe ìbẹ̀wò ẹ̀ńlẹ́ńbẹ̀hún sí ẹni tí ó jẹ́ tó fìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Kaduna, ìyẹn Nasir El-Rufai, lẹ́ni tí ó kópa pẹ̀lú àwọn ikọ̀ aláàbò ní pápákọ̀ òfurufú. Gẹ́gẹ́ mo ti kà fún yín lẹ́ẹ̀kan náà ni, bẹ́ẹ̀ ò bá gbàgbé wípé àjọ EFCC náà ni wọ́n ti gba ìwé ìrìnnà lọ sí òkè òkun rẹ̀, eléyìí tí wọ́n sì tún gbìyànjú láti fi páńpẹ́ òfin gbé ní ìgbà kan yìí, gẹ́gẹ́ bí àjọ EFCC bí wọ́n ṣe gbé ìgbésẹ̀ ọ̀hún tẹ́lẹ̀. Nígbà tó wọ́n sọ̀rọ̀ níbi ìbẹ̀wò ní Àtíkù ní ṣe rí àwọn kan tí wọ́n wà lókè tí wọ́n sì dípò agbára mú lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ń ṣe gàlẹ́gàlẹ́, ó ní kanra mọ́ tẹ̀lẹ̀ jẹ́jẹ́ torí pé kí ni ilẹ̀ ń yọ̀. Ó ní ọ̀rọ̀ agbára wó gbà ó fi sílẹ̀, àfọwọ́bà díẹ̀ fi sílẹ̀ ni. Ó ní kò tí ì yé wọn ni. Àmọ́ ṣé wàá rí àwọn tí wọ́n ti wà ní ìgbọnnu agbára lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ní àwọn náà ti ń kọ́gbọ́n díẹ̀díẹ̀ wípé gẹ́gẹ́ bí àwọn orílẹ̀-èdè Nàìjíríà ṣe ní láyé o, ẹ̀ lè rí El-Rufai mú lọ ń bí. Ó ní ìtumọ̀ sí wípé ìjọba ara wa ó sì rẹ́sẹ̀ walẹ̀ díẹ̀ sí lórílẹ̀-èdè yìí, àti pé àwọn orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti mọ ẹ̀tọ́ wọn, sì ń dúró pé ẹ lè fi tipátipá ṣe nǹkan tí a fẹ́ ń tó ṣe tá a ti lè wà ń bí o, ó di dandan kó jẹ́ wípé nǹkan tá a bá fẹ́ ló gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Wọ́n ní gbogbo yín pátápátá gẹ́gẹ́ bí ikọ̀ aláàbò ẹ̀ kúkú pọ̀ ju àwa tí a wà ń bí lọ. Ó ní tí kì bá ṣe àwọn aráàlú ni, wọ́n ní àǹbá fi páńpẹ́ òfin gbé El-Rufai dandan dandan ní àná òde yìí. Inú ìwé ìròyìn Daily Post ni mo ti mú yùn, àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ̀yin náà lè mú kẹ́ka sọ wájú sí ń báyìí ká lọ sókè lọ́hùn, ká lọ polówó ọjà. Ẹ̀rí pé Adénìkẹ́ ti ṣòṣùká, ó ti fẹ́ polówó ọjà náà. Èmi ò mọ̀ gbowó sọ́wọ́, ìwọ mọ̀ Ìwọ mọ̀ kiri, èmi ò mọ̀ gbowó sọ́wọ́.
Kò sásìkò. Ó ṣe jẹ́ mọ́ gbowó wọ́wọ́ ṣe.
Rárá, owó lèmi fẹ́.
Àdàmímógó, ó dùn, ó yàtọ̀, òyìnmọ̀mọ́.
Ramadan, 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 Ramadan Kareem. Alawa Sala 105.1 Adamimogo Makola nílùú Ìbàdàn ló kí wa kú ọdún. Múmi ní múmínà kásìsẹ́ ládàá. Kásọ̀ nígbọ̀wọ́ ètò iye tágbára bá ká. Ìṣẹ́jú 5, 10 tàbí 15. Àpò ìṣẹ́jú wákàtí kan ìyẹn lówó tásẹ̀rẹ́. Bẹ́ẹ̀ sì fẹ́ fún wa lẹ́bùn ládàá ńlá ló bá dé. Fàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹgbẹ́ alága Ramadan. Ẹ̀lú ajá náà sì wá alájà tó lè kọ́ dé 08138935202 tàbí kẹ́gbẹ́ nọ́mbà yìí 09090931616. Ọmọlàwà ló máa gbé àwọn onífẹ̀ẹ́ yìí sópin yásẹ̀ púpọ̀ ọdún láyé. Ọkọ̀ lọ́kọ̀ Ramadan, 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 Ramadan Kareem.
Èdùmàrè adúpẹ́ ṣé gan.
Hallelujah. 6 years church anniversary of Dominion Prophetic and Word Church is here again. Nínú ìjọ òtítọ́ tí Ọlọ́run ti ọwọ́ ikọ̀ rẹ̀ gbé kalẹ̀. Ìmọ̀nìyà Tẹ́kọ̀bọ̀ area. Agbáàgì opposite Àmọ̀tẹ́kùn headquarter office. Old Ọ̀yọ́ Road, Ìbàdàn. Pẹ̀lú àkòrí "Grateful for his faithfulness." Ìsọjí alágbá ọlọ́jọ́ 13 fi bẹ̀rẹ̀ ìpàdé. Látọjọ́ Monday 23 February títí di Wednesday 25 February 2026. Liberty Night with Praise. Ní lọ́jọ́ Thursday 26 February. Friday 27 February. A tún gbogbo àyíká ilé Ọlọ́run ṣe. Ọjọ́ Saturday 28 February. Gángan ni àyájọ́ ọdún 6. Tí ìjọ Dominion Prophetic and Word Church. Nígbà tí Olúwa yóò máa lo àwọn ìránṣẹ́ rẹ̀ bíi Prophet Ezekiel Ayọ̀mídé, Prophet Ọ̀dẹ́dìrán Olúṣèyẹ Táíwò, Prophet Dr. Benjamin Akàdé lórí wàásù. Àwọn olórin ẹ̀mí Nayọ̀ Flavour, Minister Olúṣọlá Endless Praise, Keyboard Prophet, Arabada Twins. Nígbà tí wòlíì tó rà ànúgbà fún ìrántí wa yìí, Prophet Victor Adeleke JP yóò máa gba gbogbo ènìyàn lálejò lọ́jọ́ Sátidé 28 February 2026. Bàbá wòlíì, ẹ gbàdúrà fún mi 002070249 6. Nínú ìyàjọ́dún ọdún kẹfà yìí, gbogbo ogun máa ṣẹ́, ògo máa farahàn lórúkọ Jésù.
Ó tún yá o, ẹ jẹ́ ká jọ rìnrìn àjò ẹ̀mí.
Ìrìn àjò ẹ̀mí lóṣù kẹsàn-án ọdún 2026 lọ sí ilẹ̀ mímọ́ Israel. Ìbùkún ni fún àwọn tó fojú kan ilẹ̀ mímọ́ ni. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ó yá ká pẹ̀lú wòlíì Sàmúlò alọ́rìnrìn àjò ẹ̀mí eléyìí. Kí mọ̀ wá tó lè kù sí i nípa Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run, ká tó lè fìdí ohun gbogbo tá a ti kà nínú ọ̀rọ̀ yẹn múlẹ̀. Nípa ṣíṣe àbẹ̀wò sáwọn ibi májẹ̀mú tí wòlíì yóò sì máa gbàdúrà fún wa níbẹ̀ tẹ́rì yóò máa farahàn. Gẹ́stímánì níbi tí Jésù ti gbàdúrà, River Jordan níbi tí ọ̀run ti ṣí fún Jésù, Mount Carmel níbẹ̀ yẹn láti fún wòlíì Èlíjà ní ìṣẹ́gun lórí àwọn wòlíì Báálì. Ó tún yá lóṣù kẹsàn-án látọjọ́ Sátidé ọjọ́ 6, ọjọ́ Mọ́ndé ọjọ́ 14 la máa padà. Iléeṣẹ́ Ìrìn àjò lórúkọ rẹ̀ yẹn náà ló package ẹ̀. You Fit Fly, wọ́n ti ṣètò special treatment fún gbogbo arìnrìn àjò. Fẹ́kùnrẹ́rì àlàyé láti pẹ̀lú wòlíì Sàmúlò Àlọ́ Bàbá Dámimógo lọ sílẹ̀ mímọ́ Israel lóṣù kẹsàn-án. Ẹ máa pè nọ́mbà yìí: +234 703 673 9432 tàbí +234 916 128 4367. Holy pilgrimage to the land of Israel pẹ̀lú wòlíì Sàmúlò Àlọ́ Bàbá Dámimógo. Testimony má lè gbàgbé ló máa ń bí jíájọ́ rìnrìn àjò.
Ọ̀sẹ̀ yìí ni Jésù máa ṣàṣepé iṣẹ́ agbára pẹ̀lú àánú tó dájú. Gbogbo ènìyàn ó yá ní Jesus City.
Gbogbo ẹ̀yà àti èdè káàkiri àgbáyé. Ó tó yá lọ́dún ìkálọ́kọ̀ àkókò eré ní CAC Grace of Mercy Priamonte. Adámímógó Jesus City. Nínú ìrìn àjò àdúrà. Ìkànnì kan lọ́dọọdún yẹn, 48 hours marathon prayer. Ọjọ́ 2 tó parí ìrìn àjò àwẹ̀ àtàdúrà 41 day. Ọjọ́ Saturday 14 àti Sunday 15 February 2026. Àánú tó ń ṣílẹ̀kùn ìrànlọ́wọ́ náà la kò rí ẹ̀. Látọjú àkọ́kọ́ ìrìn àjò yìí ní Ọlọ́run ìpè wòlíì Sáàmù Olúwalọ́ Bàbá Adámímógó ti ń pín ìyanu. Ire àǹfààní rẹ̀ fún wọn náà láti tẹ orí ilẹ̀. Májẹ̀mú yìí o. Fọ́ọ̀rọ̀ ẹ̀rí agbára ohun tí Ọlọ́run ti ṣèlérí ẹ̀. Fún Prọfẹ̀sà Sáàmù Olúwalọ́ Bàbá Adámímógó. Níbẹ̀ ni bàbá yóò ti máa pín oyin. Májẹ̀mú àdúrà ọlọ́dọọdún yẹn fún gbogbo èèyàn. Olúkúlùkù yóò mú irinṣẹ́ wọn lọ́wọ́. Ìwé ẹ̀rí tiẹ̀ tàbí international passport. Kùtùkùtù lọ́jọ́ Saturday 14. Láwọn ti wọnú àdúrà fi kànràn kan. Lábẹ́ ìpè ọ̀pọ̀rọ̀ sí Ọlọ́run àtàwọn olórin ẹ̀mí ní CAC Grace of Mercy Priamonte. Adábímọ́gò Jesus City. Tó wà ní Ìlàmìjà Village. Lẹ́kì Ẹ̀pẹ́ Expressway Lẹ́gà. Ọ̀rọ̀ ẹ̀rí ìtọ́dún ìwọ ló máa
Àdámímógó, ó dùn, ó yàtọ̀, òyìnmọ̀mọ́.
Ọlọ́run Sáàmù Olúwa ló máa ṣe tiẹ̀ náà nínú ìpàdé agbára yìí o.
Àwọn èèyàn ti ń sọ̀rọ̀ ẹ̀rí agbára nínú ìrìn àjò 41 days fasting and prayer. Tọ́lọ́run pàṣẹ fún wòlíì Sáàmù Olúwalọ́ Bàbá Adámímógó. Nínú tọdún yìí tó ti bẹ̀rẹ̀ látọjọ́ 6 oṣù kìíní ọdún 2026. Ó dọjọ́ sinmi Sunday ọjọ́ 15 oṣù kejì kó tó parí o. Mercy that opens door of air. Àánú tó ṣílẹ̀kùn ìrànlọ́wọ́ náà là kò rí ẹ̀. Ìwọ náà darapọ̀ lónìí. Àwọn tá a ti jọ ń gbàdúrà yìí lójoojúmọ́. Káàkiri àgbáyé lọ́rọ̀ ẹ̀rí ti ń wọlé wá. Tí ẹ náà ní ṣòro ṣe, ó yá darapọ̀. Lónìí o. Bí wòlíì Ọlọ́run alààyè. Prọfẹ̀sà Samuel Alọ́ Bàbá Adámímógó yóò ti máa súre. Lórí gbogbo kànní ayélujára tó jẹ́ ti wòlíì. Prọfẹ̀sà Samuel Alọ́ àti lórí Adámímógó Nàìjíríà. Ìyẹn rédíò. Nílùú Èkó, 93.1 FM. Ìbàdàn, 105.1 FM. Èkìtì, 107.7 FM. Bẹ́ẹ̀ náà ló ń lọ lórí gbogbo Facebook. Láàárọ̀, ọ̀sán, alẹ́ pẹ̀lú iṣẹ́ òru láago 11 níbi tá a ti máa ń gba prayer point fún ọjọ́ kọ̀ọ̀kan. Ọjọ́ 3 tó parí ìrìn àjò yìí. CAC Grace of Mercy Priamonte. Adámímógó Jesus City tó wà ní Ìlàmìjà. Lẹ́kì Ẹ̀pẹ́ Expressway Lagos ní gbogbo ẹ̀yà àti èdè káàkiri àgbáyé ti máa kórajọ pọ̀.
Adénìkẹ́, dákun, ọ̀gá wa tó wá dúró ti bàbá yìí, ṣé wọ́n ní máa distract bàbá yìí?
Ọ̀gá ò lè distract wa.
Ọ̀gá ẹ jáde, ẹ dákun. Ọ̀rọ̀ pọ̀ Ọ̀rọ̀ pọ̀ bí gbogbo nǹkan ṣàṣe ń jáde.
nínú ìwé kọ́bọ̀. Ó lágbára, ó lágbára, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Wọ́n tún wá fún wa lóko tuntun, wọ́n ní Adédìméjì.
Adédìméjì.
Adénìkẹ́ àti Adéṣọlá. Tó káwọn tiẹ̀ wájú ròyìn, ó jọ bíi pé ọ̀dọ̀ tiẹ̀ ló ti mọ̀ kó.
Ọ̀rọ̀ pọ̀ Àjọ tí ó ń rí sí ètò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà ló ń sọ̀rọ̀ wípé irọ́ ńlá ni ò wípé àwọn ń forúkọ àwọn tí kò tíì pé ọjọ́ orí tí ó yẹ kí wọ́n jáde láti dìbò sílẹ̀ gẹ́gẹ́ bí olùdìbò ṣáájú ìdìbò gómìnà tó ń bọ̀ ní ọjọ́ 7 oṣù kẹjọ ọdún tí a wà yìí.
nínú ìwé kọ́bọ̀.
Wọ́n ní irọ́ ńlá gbà náà ni o, tí ó sì jẹ́ ìròyìn tí kò lẹ́sẹ̀ ńlẹ̀ rárá, tí wọ́n sì mọ̀ọ́mọ̀ ń sọ láti ṣì àwọn ènìyàn lọ́nà. Aṣojú ìgbìmọ̀ ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Dókítà Mutiu Agbókè, ṣe àlàyé yìí lẹ́yìn àwọn ìròyìn kan, ìròyìn tó kàn káàkiri ayé lórí ẹ̀rọ ayélujára tó sọ pé wọ́n kó àwọn akẹ́kọ̀ọ́ ilé girama lọ sí àwọn ọ́fíìsì INEC fún ìforúkọsílẹ̀ olùdìbò. Àgbókè ṣàlàyé pé kò sí ẹni tó kéré sí ọjọ́ orí tí wọ́n forúkọ rẹ̀ sílẹ̀ ní ọ́fíìsì INEC o èyíkéyìí ní ìpínlẹ̀ náà. Ó tẹnumọ́ pé ìṣẹ̀lẹ̀ náà Kan ìgbìyànjú láti tẹ òfin lórí mọ́lẹ̀ ni èyí tí àwọn òṣìṣẹ́ ìdìbò tán sì kọ̀ jálẹ̀ lórí rẹ̀ tí wọn kò fààyè gbà rárá. Ó sọ̀rọ̀ yìí ní Ọjọ́bọ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pàtàkì kan pẹ̀lú àwọn oníròyìn. Àríyànjiyàn náà wá láti inú ìṣẹ̀lẹ̀ kan tó wáyé ní ọ́fíìsì INEC ní ìjọba ìbílẹ̀ Àríwá Ẹdẹ, níbi tí bọ́ọ̀sì kan tó kún fún àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama tó wọ aṣọ ilé ìwé nígbà tí wọ́n dé fún ìforúkọsílẹ̀. Ó ní, "Ẹ jẹ́ kí n sọ kedere pé kò sírú nǹkan bíi ìforúkọsílẹ̀ àwọn ọmọdé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìròyìn yẹn kò lẹ́sẹ̀ ńlẹ̀ rárá, kò lẹ́sẹ̀ ńlẹ̀ rárá, ó jẹ́ irọ́, kò sì sí òtítọ́ kankan nínú rẹ̀ bí ti ń wù kó mọ́ o." Agbóyè ṣàlàyé pé bọ́ọ̀sì kan tó kún fún àwọn akẹ́kọ̀ọ́ dé sí ọ́fíìsì INEC lótìtọ́ àti lódodo ní Àríwá Ẹdẹ ní ọjọ́ Ẹtì tó kọjá. Nígbà tí òṣìṣẹ́ tó wà lórí iṣẹ́ rí wọn, ó jẹ́ kó di mímọ̀ fún àwọn tó darí wọn wá wípé kò ṣeé ṣe o láti fi orúkọ wọn sílẹ̀ fún ètò ìdìbò. Ó ní bó tilẹ̀ jẹ́ pé àríyànjiyàn gbígbóná wáyé, ṣùgbọ́n ní ìparí wọn kò jẹ́ kí ẹnikẹ́ni kó forúkọ sílẹ̀ nínú àwọn ọmọ ilé ẹ̀kọ́ girama ọ̀hún. Ó tẹ̀síwájú láti fi hàn pé nígbà tí aáwọ̀ ń lọ lọ́wọ́, ẹnìkan tó wà nítòsí ya àwòrán àwọn akẹ́kọ̀ọ́ náà, ó sì gbé sórí ayélujára, èyí tó fa ìbínú aráàlú àti àwọn ẹlẹ́gàn irọ́ pé ìforúkọsílẹ̀ àwọn ọmọdé ń wáyé ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ní sẹ̀sì mọ̀ pé ọ̀rọ̀ òkèrè bí ò lé kan àmọ́ dín kan ni. Ẹnìkan tó wà nítòsí ya àwòrán, ó sì gbé sórí ayélujára láti tan ìròyìn náà kálẹ̀ pé àjọ tó ń rí sí ètò ìdìbò ìyún INEC ń forúkọ àwọn ọmọdé sílẹ̀. Ó ní èyí jẹ́ irọ́ pátápátá, òfúùtù fẹ́tẹ̀ irọ́ gbáà ni. Olórí àjọ ọ̀hún fi hàn pé òun tilẹ̀ gbìyànjú láti lọ sí ilé ẹ̀kọ́ girama náà láti ṣe ìwádìí lórí ọ̀rọ̀ náà. Nígbà tí ó rí àwọn alákòóso ilé ẹ̀kọ́ náà, wọ́n ní àwọn mọ̀ọ́mọ̀ lọ sílé ẹ̀kọ́ náà láti wádìí bí wọ́n ṣe kó àwọn akẹ́kọ̀ọ́ yẹn wá ni. Nígbà tí olùdarí ilé ẹ̀kọ́ ọ̀hún tó sì tọrọ ìdáríjì púpọ̀ lọ́wọ́ àjọ ìgbìmọ̀ tó ń rí sí ètò ìdìbò, ó sọ pé òun kò fún wọn ní àṣẹ o. Ó ní Agbókè ní òun ti kọ̀wé ẹjọ́ sílé iṣẹ́ ẹ̀kọ́ àti àwọn aláṣẹ mìíràn fún ìwádìí láti tẹ̀síwájú. Ó sì fi kún pé àwọn alákòóso ilé ẹ̀kọ́ náà fún INEC ní ìdánilójú pé à ń gbé àwọn ìgbésẹ̀ láti mọ àwọn tó jẹ̀bi fún kíkó àwọn akẹ́kọ̀ọ́ náà wá síbi ètò ibi tí wọ́n ti ń forúkọ sílẹ̀ fún ètò ìdìbò. Ó wá kìlọ̀ fún wọn nílé ẹ̀kọ́ ọ̀hún pé bí irú ìṣẹ̀lẹ̀ náà bá tún wáyé, àwọn kò ní lọ́ra láti pe àwọn olùṣọ́ ààbò. Olùdarí náà sì sọ fún wọn pé kò ní ṣẹlẹ̀ mọ́, wípé àwọn ò ní dáṣọ irú ẹ̀ ṣòro mọ́ o. Agbókèsùn fèsì sí àwọn àríwísí pé INEC yẹ kí ó ti mú àwọn ènìyàn tí wọ́n kó àwọn akẹ́kọ̀ọ́ náà wá. Ó tẹnumọ́ pé INEC kì í ṣe ẹgbẹ́ olùṣọ́ ààbò, àwa ń ṣiṣẹ́ tiwa lábẹ́ òfin ni. Wọ́n ní àjọ tó ń rí sí ètò ìdìbò, a kì í ṣẹgbẹ́ ọlọ́pàá o. Iṣẹ́ wa ni láti dá ìforúkọsílẹ̀ àìtọ́ dúró, a sì ṣe bẹ́ẹ̀ gẹ́lẹ́ nígbà tí wọ́n kó àwọn ọmọ eléyìí tí ò tí ì tó dìbò wá síbi tí wọ́n ti ń fi orúkọ sílẹ̀ fún ètò ìdìbò. Ó ní kò sí ọmọdé kankan tó wọ inú ìwé àwọn, kò sì sí ọmọdé kankan eléyìí tí àwọn fi orúkọ rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí olùdìbò nínú ètò ìforúkọsílẹ̀ ìdìbò eléyìí tí ó wáyé. Ẹ wo ìròyìn ọ̀hún ṣe bẹ́ẹ̀, ó tẹ̀síwájú nínú ìwé ìròyìn Daily Post. Ẹ̀yin náà lè ṣe bẹ́ẹ̀ kẹ́ mu kẹ̀ka sọ́wọ́ wájú.
Tí ọ̀kí sáré mílẹ̀ wà níbi lẹ́njẹ́, nítorí pé àkókò wa ó ti tó ká súnmọ́ àwọn ará ilé báyìí. Lórí ọ̀rọ̀ ìgbà ìgbádùn àwọn aráàlú ni, ní nǹkan bí ọdún 3 sẹ́yìn ní ààrẹ àná olóògbé Muhammadu Buhari ní ó ṣiṣọ́ lójú ọ̀nà kan léyìí tó jẹ́ iṣẹ́ àkànṣe gbòógì tí wọ́n ná bílíọ̀nù 38 náírà, ₦38 billion ni wọ́n ná lé lórí, tí wọ́n sì fi ṣe ọ̀nà Nasarawa lọ sí Òwètò lọ sí Òtúpò ní ìpínlẹ̀ Benue, léyìí tí wọ́n ní nítorí pé ọ̀nà òun ò dáa, torí bẹ́ẹ̀ ná 38 billion lé lórí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé lánàá ọ̀nà yìí ti dà wó débi wípé ọkọ̀ ráyè gbabẹ̀, àwọn ẹlẹ́sẹ̀ gan wọ́n ń tiraka láti gbabẹ̀ ni, ó ti rí báṣabàṣa. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi ń yé ni, wọ́n ní ọ̀nà yìí ló mọ̀ dàwó, tó sì jẹ́ pé àtẹlẹsẹ̀ àtọlọ́kọ̀ ni wọn ò rí bí kankan gbà. Wọ́n ní ọ̀nà yìí náà ni ó sì so Nasarawa sí Òwètò sí Àgàtú sí Òtúpò náà ló tún so wa wọn papọ̀ lọ sí ìpínlẹ̀ Benue ní ibi tó jẹ́ ìpínlẹ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí làwọn wá sí lọ ń wá ọ̀nà bòmíì tí wọ́n lè gbà, ìtọ́ pé inú àbàtà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ ń gbà báyìí lónìí. Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí làwọn bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lù ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pé àbá kí ló dé ganan, 38 billion ṣàtìsáyé àlòtán náà nu láàrin ọdún 3 péré. Bẹ́ẹ̀ sì rèé, àwọn tí wọ́n ń wa ọkọ̀ míì ni wọ́n ní láti lọ sí inú igbó, wọ́n bẹ̀rẹ̀ sí ní wá ọ̀nà fún ara wọn nínú igbó wípé bóyá ọkọ̀ àwọn ò ní mọ̀ rì mọ́, nítorí pé gbogbo ibi ló ti kún fún àbàṣà. Wọn ní kinní yìí ó dẹ̀ jẹ́ eléyìí tó ti ń bani nínú jẹ́ gidi gan ni. Bẹ́ẹ̀ ni wọ́n ń pe àkíyèsí gbogbo àwọn tí wọ́n jẹ́ adarí adarí pé dákun, ẹ wá gbà wá o, Nípínlẹ̀ Nasarawa ni o, nípínlẹ̀ àti ní ìpínlẹ̀ Benue, wípé kí wọ́n wá ràn wọ́n lọ́wọ́, nítorí pé lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, wọ́n ní ẹkú mọ̀ wípé a ti ń bọ́ sí àkókò tí òjò ti ń rọ̀. Wọ́n ní irú ọ̀nà tó wá ń bàjẹ́ yìí, bó gangan ni ètò ọrọ̀ ajé wa tó fi fẹ́ ṣe dáadáa láti gbé ọjà kan láti ìlú kan lọ sí ìlú míì, láti ìpínlẹ̀ kan lọ sí ìpínlẹ̀ míì? Ọ̀rọ̀ mọ̀ pọ̀ nínú ìròyìn eléyìí. Ẹ̀yin náà lè mú nínú ìwé ìròyìn Daily Post kẹ́ka sọ́wọ́ wájú sí i.
Ọ̀rọ̀ pọ̀ Èmi ò tiẹ̀ sì mọ̀ pé àyè ó sì yọ fún wa láti ka ẹyọ kan sí i.
nínú ìwé kọ́bọ̀.
Ẹ jẹ́ kémi ó mọ̀ mú ìròyìn eléyìí tó ń sọ wípé ìjọba ìpínlẹ̀ Kano ti sọ̀rọ̀ lórí àwọn ìròyìn tó ń tàn kálẹ̀ wípé gómìnà Abba Kabir Yusuf kọ̀wé sí ìjọba àpapọ̀ láti dènà Sẹ́nẹ́tọ̀ Rabiu Musa Kwankwaso láti wọ ìpínlẹ̀ Kano. Nínú àgbékalẹ̀ kan tí kọmíṣánná fún ìròyìn àti ọ̀gbẹ́ni Ibrahim Abdullahi Waya fọwọ́ sí lọ́jọ́ Àìkú, ìjọba ṣàpèjúwe ẹ̀sùn náà èyí tí Alhaji Buba Galadima gbé kalẹ̀ gẹ́gẹ́ bí èyí tí kò ṣeé fọkàn tán tí ó sì jẹ́ tìbí. Àgbékalẹ̀ náà sọ pé ẹ̀sùn náà jẹ́ ìgbìyànjú láti ṣì àwọn ará ìlú lọ́nà àti láti dá rúdurùdu òṣèlú sílẹ̀ ní ìpínlẹ̀ náà ni. Kò sígbà kankan tí ìjọba ìpínlẹ̀ Kano kọ̀wé sí ìjọba àpapọ̀ tàbí aláṣẹ èyíkéyìí láti dènà sẹ́nẹ́tọ̀ Kwankwaso tàbí ọmọ Nàìjíríà èyíkéyìí láti wọ ìpínlẹ̀ Kano, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe sọ. Ìjọba náà fi kún pé ẹ̀sùn náà wà nínú ìrònú àwọn tó dá sílẹ̀ nìkan, ó sì yẹ kí a kà sí ohun tí kò lẹ́sẹ̀ ńlẹ̀ ni. Ó tẹnumọ́ pé Kano sì jẹ́ ìpínlẹ̀ tó nírọ̀rùn níbi tí à ń bọ̀wọ̀ fún ètò àwọn aráàlú lábẹ́ òfin pẹ̀lú òmìnira láti rìn àti láti darapọ̀ mọ́ ara wọn. Ìjọba gómìnà Yusuf sọ pé àwọn pọkàn pọ̀ sí ìṣàkóso àti mímú kí ìgbé ayé àwọn ènìyàn sunwọ̀n sí ni o, kì í ṣe ohun tí wọ́n ń pè ní àwọn ìdènà òṣèlú eléyìí tí ò tiẹ̀ ṣe pàtàkì rárá. Àgbékalẹ̀ náà tún ṣàtakò àwọn tó ń tan ẹ̀sùn náà kalẹ̀. Ó sọ pé ó bani nínú jẹ́ pé àwọn ẹnìkan fẹ́ràn láti gbé ẹ̀sùn tí kò lẹ́sẹ̀ nílẹ̀ kalẹ̀ dípò kí wọ́n kópa nínú òṣèlú eléyìí tó lẹ́sẹ̀ ńlẹ̀, eléyìí tó nítumọ̀, eléyìí tí ó mú kí ìlú kó tẹ̀síwájú. Fífa ìjọba àpapọ̀ sínú ọ̀rọ̀ òṣèlú abẹ́lé láì ní ẹ̀rí jẹ́ ìwà tí kò bójúmu. Wọ́n láwọn kò sì ní fàyè gba irú rẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe fi kún. Ìjọba ìpínlẹ̀ náà rọ Galadima láti pèsè ẹ̀rí láti ti ẹ̀sùn rẹ̀ lẹ́yìn tàbí kí ó sọ wípé òun kò sọ bẹ́ẹ̀ mọ́, kó kó ọ̀rọ̀ rẹ̀ jẹ padà kí àlàáfíà kó lè jọba. Ìjọba wa fi dájú fún àwọn olùgbé pé ìgbésẹ̀ àlàáfíà ni àwọn lọ́wọ́ sí o, ìṣọ̀kan àti èbò ètò tiwantiwa tí gbogbo àti ètò tiwantiwa tí gbogbo ará ìlú, ìṣọ̀kan, ààbò, ètò tiwantiwa tí gbogbo ará ìlú, ìfẹ́ sí ará ìlú àti ìrọ̀rùn ará ìlú. Ó tẹnumọ́ pé kò sí ìdánilẹ́kọ̀ọ́ òṣèlú tó lè dènà wọn láti ṣe iṣẹ́ wọn bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Ẹ wo, ẹ̀yin náà lè mú ìròyìn ọ̀hún kẹ́ẹ̀ka sọ́wọ́ wájú nítorí pé a kò ní àkókò mọ́.
Tó ní báyìí, kásìmọ̀ ìrìn àlè pẹ́kì ní pápápá, 07047000 815 tàbí 07047000 816. Hello.
Àwa nú o.
Adéṣọlá Adéníkẹ́ ti jẹ́ o.
Ẹ ṣeun.
Adédìméjì kò ní bàjẹ́.
Àmín Ọlọ́run.
Adánimógo ní bàjẹ́, ọ̀rọ̀ pọ̀.
Ó pọ̀ gan.
Orúkọ mi ní Ìyẹ̀rú Ọ̀kẹ́ láti Àpáta. Ẹ wo ròyìn tí ẹ kà láìpẹ́ yìí, ẹ̀ ní kàtẹ́.
Àmín.
Nígbà ọ̀nà tí wọ́n ṣe ní ìsìn tí ò tí ì pọ́dún 3 tí wọ́n fi sílẹ̀ ọ̀nà wúrà dúró tó fi sọ̀nà yẹn yá wa. Tọ́nà ẹ̀ ti á bàjẹ́ ní tí ò wúlò mọ́. Àwọn tó ń sọ̀nà yẹn, dákun, kí ló ń tó lè kún ò lè pè wọ́n kí wọ́n bí wọ́n léèrè báwọn ṣe ọ̀nà yẹn tọ́nà yẹn fi sáré bàjẹ́ báyẹn. Ẹ wo ọ̀nà táwọn Awólọ́wọ̀ ṣe wá látàyè gbọ́n, a ti ń lu ọ̀nà yẹn lọ, a ti ń lu ọ̀nà míì dì sí báyìí.
Ẹ ṣeun.
Ẹ ṣeun ṣeun.
Ẹ ṣeun.
Ah, ẹ dákun, ẹ má bínú, tẹ́ bá ní àǹfààní láti tún wọn pè. Hello.
Hello.
Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n orí rédíò Adánimógo, akínyìn o.
Àwa náà kì í yẹn ṣe o.
Ẹ kú ohun òun ò ní bàjẹ́ o.
Àmín.
Olóyè Alájà Mẹ́dùn sọ̀rọ̀ láti kọ́lọ́kọ́ ojú odò. Wọ́n tó ń bá a bọ̀ nìyẹn. Ẹ worú ìròyìn tí ẹ kà ń pinlẹ̀ Ọ̀ṣun. Kí ni kọ́ọ̀sì àti kọ́ àwọn ọmọ tí wọ́n tó bò dí wọn ò tó bò dí láti lọ máa ṣe registration? Ẹ bá ti nà lé òǹkàlùkù tó bá tó bò dí fúnra rẹ̀ ni ó lọ ṣe INEC náà lọ register. Ó yẹ kí wọ́n ṣe iṣẹ́ yẹn gangan, ó sì wádìí gangan ibi tọ́rọ̀ yẹn bá wọ́ sí, àwọn tó bá dá tó bá dán wò, bọ́jà ẹni tó ń ṣèlú mbẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni o, bọ́jà àwọn position ni o, tí wọ́n mọ irú ẹni tó ṣe iṣẹ́ yẹn débi pé tí wọ́n fi mú ẹ̀ka ta òfin adàlúrú ní irú ẹ̀yìn ìgbẹ́ yẹn láti máa kó ọmọ iléèwé lọ sí it's rubbish. Bí wọ́n ṣe kó wọn lọ etí nǹkan bá lọ ṣe ọ̀tá wọn bẹ̀ nǹkan, wọ́n tún máa pè nǹkan kan ṣẹlẹ̀, nǹkan kan happen, nǹkan kan ṣẹlẹ̀. Ọlọ́run yóò bàjẹ́ pé kan náà lọ lákòókò iléèwé nǹkan wàá pa gbogbo ẹni tó bá ti ṣẹ̀mọ́ lórí Kí wọ́n fi mú wọn kátà òfin ní Ọlọ́run tó bàjẹ́ o.
Àmín, ẹ ṣeun. Àmín, àmín, àmín.
Ọmọ ò ní sọnù mọ́ lọ́wọ́.
Àmín, àmín, ẹ ṣeun.
Lójú òpó Facebook, Ìtọ́láìdé àwọn kíwa, Mukaila Àwùjọ Ọlákíwà, Gbẹ̀ngà Gbajúmọ̀ Aṣíwájú káfàtà, ẹ ṣeun ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun. Àmì àmì àtẹ̀yìn náà, yín náà mọ̀ ní ṣìwà gbọ́ o. Ọmọlára Ìyákọ̀m, ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín. Afọláṣadé Abọ́láńlé Ọláníyì, adúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n kí àwa méjèèjì láti Academy. Alhaji Baálẹ̀, àwọn náà kí wa lápá bẹ̀mùsùn Israel Adéwọlé, adúpẹ́dúpẹ́. Prince Kabir Muraina Ọlọ́run ò ṣe é bí, ẹ ṣeun, àwọn náà wọ́n kí wa. Alábànlá Kazeem kí wa. Moruf Abiola, ẹ ṣeun ṣeun, àmì àtẹ̀yìn náà. Ìṣọ̀lá Kúrètì Àjíbọ́lá, àmì o.
Àmín, àmín, àṣẹ.
Francis Adéyẹmọ, àwọn náà kí wa. Hello.
Hello, Adéníkẹ́.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ dákun, ìyẹ̀wò kínní ni. Ẹ dákun, ọ̀rọ̀ El-Rufai mo fẹ́ dá sí. Ẹ jọ, ebí wọ́n jọ sòfin nígbà tí wọ́n bọ́ wà bẹ́ẹ̀, immunity yẹn wà lórí wọn. Nígbà tí wọ́n wá sí bẹ̀ mọ́ nísìnyí, ẹ jọ kó ń gbà wọ́n ìfà ìtì wọn àwọn díẹ̀ kí wọ́n lọ ṣàlàyé fún ọmọ ṣe náwó òlu. Àbí ṣé ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ kí wọ́n lọ ṣàlàyé fún ọmọ ṣe náwó òlu ni? Kọ́ yọjú sí wọn ni o, Ọlọ́run díẹ̀ jẹ́ ó bàjẹ́.
Àmín, ẹ ṣé, ẹ ṣé.
Ọ̀rọ̀ tí Alhaji Ahmed yẹ sọ, àwọn tó bá wà díẹ̀ nǹkan yẹn, ẹni tó bá símọ́ lórí àwọn kéèké tó ń kó lọ bí rẹ́jísà yẹn, tó ń lọ fún kọ́lẹ̀ yẹn, gẹ́gẹ́ bí Alhaji Ahmed ti sọ yẹn, kí wọ́n wádìí àwọn tí nǹkan yẹn bá símọ́ lórí. Àbí kí ló dé tá à ń ṣe báyìí?
Ẹ ṣeun, ẹ ṣeun.
Lórí ti El-Rufai, wọ́n invite ẹ̀, wọ́n kàn fẹ́ arrest ẹ̀ ní ìdí nù tí ò ṣe tẹ̀lé wọn. Ó ní tán bá invite òun, òun yóò wá. Hello.
Adédìméjì.
Ẹ ṣé o, orúkọ wa tuntun. Àmín Ọlọ́run.
Ẹni sọkọnu, ẹni sọmọ.
Àmín Ọlọ́run.
Sọnù máa lọ́run. Àdámógò ní bàjẹ́ o.
Àmín Ọlọ́run.
Olúwaṣẹ́gun Afọlábí látọ̀mí àjọ alágbẹ̀dẹ. Èmi kú mọ̀ pọ̀ lọ́n tó dálẹ̀ Nàìjíríà ìlọ́dánẹ̀ Ṣáínà tí mẹ̀kúnnù ń gbádùn, táwọn olówó ń gbádùn. Ọlọ́run bá wa tún Nàìjíríà náà.
Àmín, àṣẹ.
Èmi mọ̀ pọ̀ lọ́n tó dálẹ̀ Saudi tí wọ́n kéwú túbà káàkiri gbogbo àgbáyé lónìí. Oní àlọ́ sì dálẹ̀ Nàìjíríà náà, yọba wa túnlẹ̀ Nàìjíríà ṣe, táwa mẹ̀kúnnù náà rojú tààrà yé tí tààní fọkànbalẹ̀. Òun náà lọ́wọ́ wá bu ìtura sílẹ̀ Ghana, yọba wa bu ìtura sílẹ̀ Nàìjíríà náà, torí bí gbogbo ẹ tiẹ̀ ṣe ń lọ kò tiẹ̀ wá yé wa. Wọ́n wá dàbí pé mẹ̀kúnnù ọ̀rọ̀ ayé wa ẹ wọ́n ó ṣèlérí fún wa páwọn ó di ogún, àwọn ọ̀dọ́gbọ̀n, tí wọ́n bá débẹ̀ tán wọn ò ní di pa. Wọ́n sì mọ̀ pé owó ìkọ̀dá lápò ẹnìkan, wọ́n rí pé oúnjẹ tó dáa kọ̀dá lẹ́nu ẹnìkan, wọ́n rí pé kéèyàn ológun tó dáa, kórómi tó dáa wẹ̀ kó sunrun ìrọ̀rùn fọkànbalẹ̀ kọ̀dá lára ẹnìkan. Wọn ò wá ronú pé bọ́lọ̀ ń ṣe dá wa náà lọ dá wọn náà, wọ́n kàn ṣe wá bó ṣe wù wọ́n.
Ẹ ṣeun, ẹ ṣeun. Hello, ẹ dákẹ́ bá a jìnnà sí ìdẹ̀rọ̀ rédíò yín. Ẹ ṣeun ṣe, orúkọ yín tẹ́ ti ń pè wá.
A lè gbọ́ra wa dáadáa.
Àfọ́ Ọlọ́run gbẹ́bẹ̀ ló kọ́ mi pé látàrí máa jí wàrà màdíà.
Ẹ ṣé.
Ìròyìn ti El-Rufai yẹn ni mo fẹ́, ìròyìn El-Rufai ni mo fẹ́ dá sí. Tẹ́ ẹ bí wọ́n ti arrest ẹ̀ yẹn, èmi náà ò fi gbogbo ara like ẹ̀.
Wọn padà rí arrest.
Arrest ẹ̀.
Bí wọn kò ní gbà, wọ́n gbọ́dọ̀ fìwé pé tó bá délé rẹ̀, wọ́n lọ fún un níwèé ni. Bí wọ́n ti máa ń mú àwọn alágbolé àtàwọn ọmọ wa, wọn ò lè múrò àwọn yẹn bẹ́ẹ̀. Tí wọ́n kàn láì dìbò agbolé, wọn máa mú lé gírígírí tí màá mọ̀ pé kí lọ́sẹ̀ wọ́n ní máa ń kóró ga. Irú àwọn yẹn kọjá bẹ́ẹ̀. Ẹ gbọ́dọ̀ múwèé lọ bẹ́ẹ̀ tẹ́ ẹ bá fẹ́ mú. Ẹ wà lọ, ẹ wà jọ sọ̀rọ̀, yóò sì wá bá yín. Àkẹ́ ẹgbẹ́ ọ̀yá wọnú mọ́tò tó wáyé pàjì ní gbé bá ní ọ̀nkọ́, ẹ wá ní wọnú mọ́tò tó yóò sì wọnú mọ́tò bá ń yá àtẹ̀lé yín. Kò ní gbà wọ ẹ pé tó kò ní bàjẹ́ o.
Àmín Ọlọ́run ti ní
Lójú òpó Facebook, Ọlálékè Olútóyìn kíwa, Nnamdi Okoro, àwọn náà kíwa, àdúpẹ́. Àyànwọlé Ezekiel kíwa, Máfojè Peter, àdúpẹ́ lọ́wọ́ yín. Ilésanmi oríire Ìdòwú, ẹ ṣeun. Hello. Hello, ẹ kú ojúmọ́, ẹ ṣeun ìyá wa.
Ẹ ṣeun.
Ẹ ṣe, Ògúnrìndé ní látọjọ́. Ṣé rí ti àwọn APC tán sọ̀rọ̀ wípé ní Ọ̀ṣun tán ní Adeleke ń ṣe nǹkan sí ìlú Ẹ̀ẹ́dẹ́. Níbo ni ìbá ṣe sí? Ó yẹ kó ṣe síbẹ̀ tí Bọ́lá Ìgè ti yẹ kó kọ́ gbogbo wọn lọ́gbọ́n. Ṣé kó má ṣe síbẹ̀ ni? Ó yẹ kó ṣe
Wọ́n ní kò yẹ kó ṣe síbẹ̀ nìkan, pé bẹ́ẹ̀ nìkan ṣoṣo ló mú ìdàgbàsókè fún.
Ó ṣe káàkiri náà, ẹ wo Ifẹ̀, ṣèbá àwọn Ifẹ̀ kí lánàá wípé ó ṣe é kú ìtọ́jú wọn bó ṣe ń ṣe ọ̀nà wọn. Ó ń ṣe síbẹ̀ náà, ó ń ṣe tí kò ibi kankan nú wọn, ó ń ṣe síléṣà. Àwọn yẹn ti kí sẹ́yìn sílẹ̀ tó kì í ṣe tí ìlú ara ẹ̀ ní. Ọ̀rọ̀ òṣèlú nìyẹn, kò yẹ kó rí bẹ́ẹ̀. Báyọ̀ ṣe lọ jókòó jẹ́ gbogbo nǹkan ní wọ́n á ti júbọ̀. Kí ló fẹ́ gbà lẹ́yìn Mákindé? Ẹ́ Mákindé mọ ibi tó ń yẹ, ó yẹ kó lọ tó kò kàn ẹ́. Gbogbo nǹkan ni wọ́n máa ń tijú bọ̀. Ó gbọ́ òde ṣe tiẹ̀ dáadáa nígbà tó ń ṣe wà lẹ́kìtì. Kọ́nà ń ṣàánú fún wa. Àwọn elétò ààbò yẹn kò yẹ kán gbé El-Rufai bẹ́ẹ̀ yẹn náà. Ó yẹ kán ti kọ̀wé sí ẹ kú iṣẹ́.
Ẹ ṣeun ṣeun. Tọ́ mọ́démọ́gẹ́ ìpín ìpéjú báyìí, òun náà làlá fìlọ́ba ti ń kọjá ìpín ìpéjú yóò di Adénìkẹ́ sí òsì nǹkan. Eléyìí láfimọ́ ṣe lọ lónìí, yòókù tún dọ̀là tí àwọn pàdé àwọn akin tí wọ́n jẹ ẹgbẹ́ wa títí dìgbà míì tí màá tẹ̀yìn lòrò fẹ́ àti pàdé. Adéṣọlá Isaiah Samuel lèmi jẹ́, ire o.
À ń lọ náà nìyẹn o, à ń lọ, à ń lọ lé orí ọ̀fẹ́ lọ́wọ́, à ń lọ lé ìmí sí Ọlọ́run lọ́wọ́. Àwa lásìmọ̀ wá, ẹ̀yin lásìmọ̀ bá, ìkọ́ òní kọ́ gbogbo wa lẹ́sẹ̀ títí di ọjọ́ 8 òní àbí ọjọ́ 8 òní náà ní táwọn mọ̀ pàdé, tẹ́sán mọ̀ pàdé Adédìméjì lórí ìròyìn nínú ìwé kọ́bọ̀. Ẹ ṣeun. Adénìkẹ́ ọmọ bàbá Àjídé náà lórúkọ sẹ́mi jẹ́. Ó dàbọ̀.